Ó lọ bákan bákan. Ayé yìí ó lọ bákan bákan. Ó lọ bákan bákan ó wà.
Ẹ̀yin méjèèjì, ẹ̀yin officers méjèèjì, ṣé ẹ mọ̀ pé post tẹ wà yìí ó wà competitive ni? A wá fi yín jẹ oyè àwòdì, ẹ wá tó adìyẹ ń gbé. With the height of crime tó ń ṣẹlẹ̀ ní division yìí, tó ń ṣẹlẹ̀ ní state yìí, inú yín lè ń dùn, inú yín dùn láti pera yín ní police officers. Lẹ́yìn àwọn agbọ́pọ̀ pààyàn bẹ́ẹ̀ yẹn, agbọ́pọ̀ pààyàn lọ́tún, wọ́n pààyàn lọ́sì, ìgboro ń dàrú, kò tiẹ̀ wá sí nǹkan tó ń lọ mọ́. Ikú níṣá. Tí wọ́n bá kidnap, wọ́n á jalè, tí wọ́n bá jalè, wọ́n á pọmọ school, tí wọ́n bá á, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ẹ mọ̀ pé Funtus responsibility wa ní security? Security ará ìlú ni.
À ń gbìyànjú, sir. I mean, we are trying our best.
Will you keep quiet?
Sorry, sir.
Sorry for yourself. I don't need any sorry from you. Ah! Mo ń sọ nǹkan tó ń dùn mí. Mo ń sọ nǹkan tó ń ṣéèkì iṣẹ́ ẹ̀ tí mo jókòó sí. Ẹ sọ pé sorry. Ṣé sorry yẹn ni wọ́n sọ fún mi ní police college ni? Àbí sorry yẹn ni wọ́n kọ́ yín ní police college? Ṣé sorry yẹn ló fi family mi ni? Àbí sorry yẹn ni responsibility èmi àti ẹ̀yin tó yẹ ká mójútó? Dájúdájú, ẹ ti ń gba àbẹ̀tẹ̀lẹ̀ mi. Yes, ẹ ti ń gba bribe ni.
No, sir.
No. If you want me to take that no, if you want me to believe that you did not compromise your responsibility, I give you 5 days. 5 days. Ẹ gbọ́dọ̀ arrest gbogbo àwọn tó ń perpetrate crime yẹn wá síwájú mi bí. Yes, I want to see them. Tí ẹ bá kó wọn wá síbí, kí wọ́n tó lé mi lókè, èmi á ti kọ́kọ́ lé yín níbi tẹ́ wà yìí. Is that clear?
Yes, sir. Bákan. Ó lọ bákan bákan ó wà.
This goes out to the beautiful girls around the world. Love you to the bone, girl. Say, you say me say yeah, yeah, yeah. Oh yeah, yeah, yeah. Yo, yo, say me say yeah, yeah, yeah. Yo, girl, oh yeah, girl. Oh yeah, yeah.
Gwamu boshari n'eluwa nne m, gwamu boshari o. Gwamu boshari wo nne m, gwamu boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah, yeah, yeah. Everything you do is alright, alright. True love and never part. Just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still come tell me, tell me. You're the one my heart keep yearning for.
Gwamu boshari n'eluwa nne m, gwamu boshari o. Gwamu boshari wo nne m, gwamu boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah, yeah, yeah. Everything you do is alright, alright. True love and never part for life. Alright, alright.
Gwamu boshari n'eluwa nne m, gwamu boshari o. Gwamu boshari wo nne m, gwamu boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright.
Nwata misimo aga m alụ gị kene ma nnukwu mami ebe ọ bụla ị na-aga kobi mụ na aga bebi biko la femu biko mapụ mamu biko tọchị.
Bọ̀dá mi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wò ó, ṣé rí, ẹ mọ̀ pé bí ṣe wà mí kì í ṣe ọmọ kékeré mọ́.
Àti pé gbogbo nǹkan tájọ ohun tẹ́ ẹ sọ fún mi, mo wá wo gbogbo ẹ̀ pọ̀, mo wá wò pé ah, nǹkan tẹ́gbọ́n mi ṣe fún mi, mo gbọ́dọ̀ fi ẹ̀mí wọn pé mo gbọ́ràn sí wọn.
Ẹ ní sùúrù. Àwọn ọ̀rọ̀ tí máa ń bẹ̀ sọ pọ̀. Oríṣiríṣi nǹkan ni mo fẹ́ kó o gbé ṣe nílé ayé yìí tí mo dẹ̀ bẹ́ẹ̀ sọ. Èwo nínú ẹ̀ gangan gan ni o sọ pé o fẹ́ kí n mọ̀ nípa ẹ̀?
Ẹ mi jẹ gbèsè, mi jẹ gbèsè lẹ́kùn yín bọ̀dá mi. Ẹ má sọ gbèsè kankan o. Nígbà tí mo jẹ́ pé mo béèrè kan lọ́wọ́ yín, ẹ jẹ́ fún mi, màá tún wá lọ jẹ gbèsè. Ọlọ́run má jẹ́ mi jẹ gbèsè.
Mi ò ló jẹ gbèsè o. Ok. Mo ní inú gbogbo ọ̀rọ̀ tá a máa ń sọ, àwọn advice tí máa ń fún ẹ, èwo nínú ẹ̀ ló ṣetán láti mú ṣẹ?
Ẹ̀yin lè jẹra yín láàmú. Ẹ má jẹra yín lọ́fun. Èmi mọ̀ bí mo ṣe mọ́ bá nǹkan mi rí. Sísìn mi, wọ́n ní èèwọ̀ gangan lọ fẹ́ káwọn ṣe.
Ẹ wo bọ̀dá mi, bọ̀dá mi, ẹ ṣé o, ọjọ́ yẹn á dàlẹ́ o. Bọ̀dá mi, ẹni kúkú òjijì o.
Àmín.
Bọ̀dá mi, ṣé ní bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, tẹ́ ń wò mí dáadáa yìí, ṣé ẹ mọ̀ wípé ẹ̀yin làgbà?
Bẹ́ẹ̀ni,
Ṣé mọ̀ pé lẹ́yìn olórí ẹbí ẹ̀yin ló kàn?
bẹ́ẹ̀ni,
Ṣé mọ̀ kán wá bí èmi, wọ́n bí èmi tẹ̀lé ẹ̀yin?
bẹ́ẹ̀ni,
Ṣé mọ̀ bẹ́ẹ̀ ikọ́ bí èmi tẹ̀lé yín? Bọ̀dá mi, ṣé bí mo ṣe wá tó yìí, ṣé kò yẹ kí n lọ́kọ?
bẹ́ẹ̀ni,
Ṣé wá rí, mo á wò pé gbogbo nǹkan tí ẹ pè mí tẹ́ ẹ sọ fún mi yẹn, mo gbọ́dọ̀ ṣe kí ni kí n mú ojú tó bẹ́ẹ̀.
bẹ́ẹ̀ni.
Ọkọ mi rèé o, my ṣíṣì, my ṣíṣì, my ṣíṣì.
Àwa ni, àwa ni. Bẹ́ẹ̀ ṣe wà yìí, àwa kì í yàtọ̀ síra wọn. Ẹ̀ ń bá láwọn ò rà wá, kò rí ìyá rẹ̀ lọ́ọ̀dẹ ní. Àwa ni.
Ẹ wọ́n tọ́jú mi o, kò sí ọ̀tọ̀ kì í ṣe fún mi o. Ah, má ṣe gbé bọ̀dá mi, máa ní mo gbé kọ̀ fún ẹ jẹ́ ni.
Chichi mi.
Yeah, my love.
Kọ́ tó fẹ́ fẹ́ rẹ̀.
Àwa rè. Àwa ni.
Ẹ̀yin dà?
Mélòó lára wa? Àwa ni Ọlọ́run dá wa lọ́la sì pé àbí? Àbí?
Mo ti rí.
Ni wọ́n ní wọ́n fara mọ́.
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ́fẹ́ fọlọ́pàá gbẹ́dẹ́ lẹ́ni? Kí ló dé?
Bá mi sọ pé mo sọ pé mo fẹ́ fọlọ́pàá gbé wọn.
Àwọn ní àwọn ọ̀pọ̀ ọlọ́pàá kì í sọ ọlọ́pàá. Wọ́n fara mọ́.
Ẹ ṣé bọ̀dá mi, ẹ ṣé.
Mo ti rí. Kí ló wá fẹ́ kí èmi ṣe sí ọkọ tó mú wá ń sìn?
Kí ni nǹkan tá a fẹ́ fẹ́?
Bọ̀dá mi, ṣíṣì mi rè o. Ṣíṣì mi rè. Nǹkan tó mo fẹ́ sí ni pé mo fẹ́ kẹ́ ṣe ìyàwó fún mi káyé gbọ́ kọ́run.
Ṣé ẹni bá ṣe wà wá wà sort of casting family wa kò sí mọ́. Wọ́n wá ní pé tàbá ti dọ̀rọ̀ ní pé ìṣòro wa tí mo ní à ẹ ló lọ o tẹlifíṣàn sójú nìkan lè fi ń wò kí ló dé sẹ́ gbalagbà wò ní pé ẹ ń gbìyànjú ẹ wò àga yín ni ṣé ẹ rí àwọn ò lè kó sùn wá ẹ̀yin lẹ́ẹ̀kó sùn wá lé wa ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹni sínsìn ẹ̀ mọ̀ àlòkù ọkọ̀ àwa fẹ́ rà ní ọwọ́ yín ni ó lè mọ̀ sí ìfín tàbí kí dísù rẹ̀ mọ́ ṣe dáadáa. Ṣé ẹ wá ní pé tọ̀ ẹ kò sùn gbogbo nǹkan tí àwọ̀ wà gbà nǹkan dáná àwọ̀ ò mú ìwé wá fún yín èèyàn wà á ẹ wà á rà àbí kí lẹ.
Oríṣi oríkì oríkì oríṣi.
Ṣé o mọ̀ pé kò sí nǹkan tẹ́ ẹ sọ tí ò right? Ẹnu yín gba anything tí ẹ bá sọ. Nǹkan kan náà ló ṣáà máa ń fa nǹkan kan. Ẹ mọ̀ pé tá a bá pàdé lórí títì, ó possible kẹ́ má lè kí mi káìrò máa bà yín.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ìgbà tó ń dẹ̀ ti mú yín wá ń sìn, ó
Irọ́.
Ẹlẹ́yà mi ìlẹ́sìn.
di dandan ká gbà yín bí ẹ ṣe wà.
Ọlọ́run ti ṣe.
Ẹ wọ́n ọmọ ẹmọ tó ṣẹlẹ̀, ẹ lọ mú date.
Dèndé láwòrí ń jò náà bẹ̀rẹ̀ orin. Míbí tíátà ni ẹ ń ṣe àbí àti ẹ máa fatọ́ aláǹtà lọ́kọ́ ni.
Ẹ fún mi lẹ́jọ́. A ní ẹ lọ mú ọjọ́ ìgbéyàwó.
Wọ́n ní ọjọ́ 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 èrò ká lọ mú.
Bọ̀dá mi, bọ̀dá mi, ojú ọ̀bà ní tì í.
Àmín.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ wò á dá fún yín. Ẹ wò bọ̀dá mi, kò ní dá fún yín o.
Ọmọ àdá àwọn tábìlì àbàtì
Bọ̀dá mi, ẹ má bínú, ẹjọ́ tó lọ, inú mi dùn dé ìsàlẹ̀ ẹ̀kùn mi.
ẹ ó yé.
Ṣé rí nǹkan tó lówó orí mi bá ti fẹ́ ni màá bá wọn fẹ́. Bọ̀dá mi, ẹ jẹ́ ká mú 1972.
Ó tẹ́ mi lọ́rùn.
72 báyìí 87 ní kó o mú táwó lọ́wọ́ kú.
Ìyẹn náà tẹ́ mi lọ́rùn.
87 náà tẹ́yìn lọ́rùn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bọ̀dá mi, ẹ ṣé gan, inú mi dùn gan o, inú mi dùn gan o.
Ẹ ṣeun, ẹ ṣe àdúkẹ́, ẹ ṣeun.
Inú tèmi náà dùn. At least wàá tiẹ̀ lọ sọ́hùn-ún. Wàhálà ẹ ti wá dínkù ń bí.
Nǹkan tí
Ẹ wá mọ nǹkan ń tẹ́ rà fún apọ̀ o. Àwọn ò ní nǹkan kí mo sọ lẹ́ẹ̀kan, mo ní our sort of caste in family wa card. Ẹ kọ́lé fún wa, kò síbi táwọn ọmọ gbé, òun náà mọ ibi tí mò ń gbé. Ẹ kọ́ ilé, ẹ sì ra àwọn nǹkan tó bá dáa sí ibẹ̀. Ẹ ṣeun,
Láti fẹ́ là máa ṣe.
ẹ ṣe adúpẹ́ o.
ṣíṣì ṣíṣì.
Ẹ ní sùúrù.
Ẹ ní sí alálejò níbẹ̀ tí ẹ fi lọ̀ wá wá mọ̀.
Kò rẹ̀ sí ìyàwó mi ń lé o, ṣé àbá ní kẹ́ ẹ jẹun?
Ẹ ti kí sì nìyẹn pa. Àwa mọ̀ náà dà.
Ẹ wá mọ̀ tẹ́ bá ṣe àtìyàwó àtọkọ, ẹ lọ sí kitchen, ẹ lọ sí tó bá wù yín.
Sí ìsìnkú ẹran màálù wa mèmí jẹ́ o.
Gbogbo tó bá tẹ̀yìn bá bá mẹ́rin kì í tẹ́ bá kí ń jẹ ẹ yọ sẹ́gbẹ̀ẹ́, èyí tẹ́ bá ń jẹ kẹ̀ jẹ.
Ṣé èso ìgbìn ikú ń bẹ?
Èmi ò lè fògùn eku sí i.
Gbogbo táwa ní sáà lè mọ kó yòókù lọ táwa jẹ tán. Gbogbo ẹ̀ pátápátá. Sísìn.
Bọ́dá mi, iṣẹ́ ìfẹ́ yìí àtìyàwó iṣẹ́ máa ń pèrè àyíká máa ń sọ̀rọ̀ ayẹyẹ mi àtọkọ mi náà máa ń ṣe.
Sísìn.
Máa ṣíṣe. Àlùbọ́sà mo dé o. Aṣọ ìbọ̀dá fẹ́ni tí ò ní.
Dèbí àwọn. Wọ́n yẹn ò lẹ́bi o, wà lọ ní kó mọ́kọ̀ wá o. Kan tó dẹ̀ rí ló mú wá yẹn.
Hello, Martins. Níbo ló wà now? Eh? We've been here for ages. Àti wà bí for an hour now. Báwo ló ṣe ń ṣe báyìí, man? Oh.
Purchase your
Okay. No problem. Ah, no, come on. But ó yẹ kó mọ̀ pé gbogbo tá bá ná bí báyìí on your bill ni. I trust you. Bàbá olówó. Olówó tí ò mọ Monday. Yeah, honestly, ìtorí tàwa lọ́lọ́run ṣe dá ẹ. Ó wá ṣe ẹ́ lólówó nínú wa. Kí a máa bẹ́ẹ̀ náwó. Come on. Anyway, má pẹ́. Ó yẹ kó mọ. Wọ́n ti ń kó nǹkan bọ̀. Ah, all right, all right. Yeah, don't be long, bro. All right. Martins, Martins. Martins, Martins. Martins, Martins. All right. Yeah. Ah, oh, I'm now. Oh, he's a lawyer boy. Anyway, he's here, he's doing well. It's fine. Yeah. Ẹ wo, má worry. Tó bá ti débí. All right. Cheers. Yeah. Bye. Bye. Ah! Martins, Martins.
Kí ló ń wí?
Ọmọ akẹ́ni bàbá yẹn yọ̀rọ̀. Ó ń sọ pé olówó lòun jẹ́ láàrin wa. Ọlọ́run dá òun fún àwa ni. Kí àwa máa bóun ná owó.
Of course.
Àdẹ̀bà ná.
Bẹ́ẹ̀ ni now.
Beauty of money is spending.
Of course.
Owó ò fún àìtí ẹ̀ bá ná. Jẹ́ nǹkan tó bá wù ẹ́ o. Nǹkan tó bá wù ẹ́, okay?
Chief, you know what?
Yeah.
I believe in you.
I confide in you. Gbàgbé ẹ̀. Àwọn waiter yẹn ò tí ì dé náà, kí ló ń ṣẹlẹ̀?
Sunday.
Waiter!
Ayé yìí ó lọ bákan bákan.
Ah, honey.
Yeah, oh yes. Sweetheart.
Fine, I've served your food.
Food girl.
And now?
Ah, no, mo ń kánjú lọ bí kan mo láti lọ sọ business.
Ife, not again now. See, I've just served your breakfast.
Ibi tí mo lọ yẹn wà very very important. No business now. Ṣé o mọ̀ nǹkan tí bá ti dé, you just prepare my favourite, I will eat your food.
Hey, honey, don't live on an empty stomach. Just munch something.
You know what? You look beautiful.
Thank you. Oh,
Okay, when I return, eh, okay?
Ṣé bí ṣe máa continue lélẹ̀? Kí ló tí màní máa ń ṣe báyìí fún mi now? Ah,
Ṣebí ká fọwọ́ wẹ̀wọ́ lọ́wọ́ fi mọ́. Ayé yìí ó lọ bákan bákan.
Kúnlé.
Àǹtí mi.
Bọ̀dá mi kan.
Ah, wọ́n máa ti jáde láti ìrọ̀lẹ́. Ṣé ò sí tàrí yín?
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ó ní bọ̀dá wọ́n ti jáde, wọ́n ti jáde lọ.
Wọ́n ń sùn.
Àní wọ́n ti jáde.
Ẹ bọ̀dá mi ti jáde. Ẹ ó tẹ̀ ti dà. Nígbà tí mi ti ẹ̀ bá bọ̀dá mi lé, wọ́n ti jáde lọ. Tí mo dẹ̀ ti bá wọlé, táàbà rí gún, àfọ̀dìdẹ̀ ṣẹ̀bọ̀.
Ẹ̀bọ̀ ṣé gbẹ́bọ̀ wá dé?
Olówó orí mi. Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀. Ẹ èmi àtọkọ mi, ọ̀rẹ́ ọkọ mi, ó ń ṣe patí, àwa fẹ́ lọ síbẹ̀, kò dẹ̀ sówó mọ́tò ní ọwọ́ wa. Torí ẹ̀ mo ṣe wá bá bọ̀dá mi pé kó fún mi ní owó ká lè fi wọ mọ́tò. Àmọ́ sí tó ti sí wọn lé ń sìn, ìwọ wọlé ó jáde fún wa lówó ká fi wọ mọ́tò.
Ṣé ọkọ yín ṣì ń ṣe oníṣẹ́ ni? Ọkọ yín ṣì.
Bọ̀dá bá mi wọlé kó lọ bá mi mọ owó níbi tí bọ̀dá mi ti mú.
Ṣé bàdá mi wá gbé báǹkì sí rí ni wá?
Lẹ́nu sọ̀hún, ó rìn dìn. Orí rẹ̀ fẹ́ dàrú. Ọmọ rẹ̀ ọ́ o, tí kíṣẹ́ẹ̀tì rẹ̀ máa kó rẹ́kọ̀dù jẹ.
Ọmọ ìyá mi.
Ṣé kò sí rẹ ìwọ? Ọ ní káàtì àlẹ́ o, káwọn òjókòó sílé. Ṣé wọ́n ní sẹ́tọ̀ láwọn ò ní sẹ́ lọ́wọ́? Tó ń dán lẹ́ẹ̀kẹ́. Ṣé wọ́n ní sẹ́? Mo bí ọ́ léèrè ni.
Ẹgbẹ́ nu lọ́jà rí ẹ̀rí ṣe ọ́ tún bá ìtọ̀rọ̀ owó ẹ̀ tún gbẹnu sọ̀rọ̀.
Ohun rẹ̀ kọ́ bẹ́ẹ̀. Sọ pé ìjọ́ kìnìún àná tí ń wà tọrọ àǹtí rẹ, ẹ̀yin lẹ kó su wá o. Èmi sọ pé ìṣe tèmi nù. Pé sábà yìí ti ní ọkàn báyìí, àmọ́ wá bí ọ̀ àmọ́ gbowó ni. Ọwọ́ ìta yìí ní ìṣẹ̀wá ní. Ṣé wọ́n ní sẹ́ lọ wájú kò ti bọ̀dá rẹ?
Àǹtí mi, ọlá ìṣòro tẹ̀ dẹ̀ ni, òun ló tì í débi tẹ̀ wáyé. Kò ṣe tó fìtì yín lédè. Lórí àfi ká fi wọ́n tọrọ fún yín náà.
Wọ́n ṣọ́ ní tọ́kọ mi bá bínú bó ṣe wà yìí. Ẹ tó bá bínú bó ṣe wà yìí, tó bá fi lè bínú. Kò gbọ́dọ̀ bínú bó ṣe wà yìí o. Sọ́ni pọ́ mẹ́sẹ̀, sọ́ni pọ́ mẹ́sẹ̀.
Kí ló tẹ̀ mí orí tẹ̀ mí ẹsẹ̀?
Sọ́ni pọ́kọ mi mẹ́sẹ̀ omi.
Mo ṣe fọ́ àánú, mo fọ́ àánú fún ọ ni. Pé tí n bá bọ̀ parí ẹ̀, ẹnu ẹ̀ sọ́dà bí gbàtà fẹ́ parí fíìmù Star Time, ó rẹ̀ yín wèrè ṣe ní bí ìsàlẹ̀ ìgànnà, bó ṣe mẹ́sẹ̀ rí, orí ẹ̀ ti yí.
Kólé wọlé kó lọ fún mi lówó. Mo fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ṣé irú ẹ̀ ṣe béèrè owó lákọ̀ọ́kọ́ ẹ̀ mo ti rò pé bóyá ọkọ yín alára gbígbẹ ó ti ń mú yín tójú lé kiri. Tó kẹ́ ẹ wá mọ́jú ní ẹ̀ rí ṣì tó yọ. Ẹ wò, tẹ́ bá ti ṣe tán kẹ́ ẹ pọnra yín kẹ́ ẹ tilẹ̀kùn, èmi fẹ́ sùn.
Mo rò pé ọ̀rẹ́ ọ̀.
Tó bá ti yá Ẹ̀yin dẹ̀ lẹ́mọ̀.
Ó tójú oorun dójú ikú ni. Bọ́ ọ bá sùn ó gbé ọdẹ pa. Ebi àmọ́ bọ́ ṣe bí ọmọ náà sí. Ẹ kò ṣeré ní kí ni nǹkan náà?
Ilé àná la wà, ilé àná la wà.
Èmi ò bá sùn rẹ̀ ní lẹ́nu.
Ẹ wọ́n náà ní súrà. Wọ́n gan wà ní ẹ̀kọ́
Ọ̀nà yín rí.
Ọ̀nà mi.
Ẹ jẹ.
Kó lè jọra wọn, kó lè jọra wọn òhe.
Ìwà mi níyà.
Oh, Martins.
Mo ń sọ fún wọn ẹ pé kò prepare rice fún ẹni. Wọ́n dàbí pé ó kàn wá jókòó jẹ́ kọ̀ọ̀kan.
That's good of you. I will appreciate that.
So,
Martins.
Yes.
Mo ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ọ̀rọ̀ yẹn ò yé mi tó.
Ọ̀rọ̀ ta sọ́pọ̀ ìrònú ẹ̀.
Wọ́n ń sọ̀rọ̀ nípa 60-20-20. I don't understand.
Oh, business yẹn. Bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. I will take 60% and whatever tó bá kù ẹ̀ náà ló ṣe máa ṣe láàárín rẹ̀. I mean, lóòótọ́ ìwọ ló ní idea. Idea yẹn ò lè di owó tẹ́mi ò bá gbowó sílẹ̀. Ó ṣàgbọ́ tí Yorùbá máa ń sọ pé olówó ló lówó. So 60 náà ni máa mú 60%.
Martins. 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 And I trust you. Báwo ló ṣe bẹ́ẹ̀?
When it comes to money, you have to trust me.
Martins,
My share is 60%.
That is impossible. Ó ti yọ oye owó tá a fi ṣòwò. Ó ti yọ kùn nínú owó. Ìyókù sọ tó lọ fẹ́ gba 60%.
Collins, idea ẹ̀ ò lè dowó. Ìgbà tẹ́mi gbowó sílẹ̀ lárówó ṣe business now. What are you talking about?
Owó ò lè di multiple tí èmi bá gbé idea mi sílẹ̀. Huh?
Anyway, I don't have to argue with you. My share is 60%.
That is not possible. That is impossible, my brother. I know you so well. You realize pé èmi ló ń bá sọ̀rọ̀. It's not gonna work like that.
It will work because Nothing, nothing is nothing you can do about it.
It will. I will do a lot. Martin, I will do a lot. Anyway, I trust you. Oh, ní ṣe irú ẹ̀.
Ṣe jù bẹ́ẹ̀ lọ. Èmi ni dààmú dààbò, mo dààmú onílé, mo dààmú àlejò. Ọmọ ẹgbẹ́ má gbọ́n tán, má gọ̀ má gọ̀ jù. Òkìkí ọlá ṣe bí ẹni gọ̀, ọmọ kì í ṣe bí ẹni dìbọn. 60% and nothing. If you don't like, you get out of my house. Come on.
Ah! Wọ́n ní márùn-ún òun ló gbọ́ ẹrù. Eré ìdánwò ìwọ ẹ lọ. Don't dare me. Martins! Martins! Don't dare me. I'm sure you know me so well. Mo mọ̀ pé mo mọ̀ mi dáadáa. I call it. Mo mọ̀ pé kan ní mi mo pé méjì. Don't dare me, Martins. Hmm? Don't dare me. I trust you. Hmm? I'll be respecting your call. Hmm? Martins, Martins.
Agbọ́n bẹ torótoró, alápàǹdẹ̀dẹ̀ ó kọ́lé tiẹ̀ ságbede méjì ayé òun ọ̀run. Ẹ má fohùn ìbàjẹ́ ṣayọyọ̀, ẹ má fohùn ìbàjẹ́ ṣayọyọ̀ o, nítorí ọjọ́ ọ̀la wa ni o.
Your guy. Uncle, gbogbo nǹkan tí ẹ sọ ló yé mi. Gbogbo demand kálukú apá Ọlọ́run ká. Gbogbo ẹ̀ ni Ọlọ́run á fún mi lágbára láti satisfy everybody. Àtẹ̀yìn o, àti òun àti èyí tó jókòó tì mí náà, gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe. Àmọ́ ṣe rí lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí, owó pọ̀ lọ́wọ́ mi. Owó pọ̀ lọ́wọ́ mi, owó ó rí bákan. But later, tọ́lọ́run bá tún ṣe, màá yá dún ní. 50, 50 no. 50, 50, 50, 50K is okay. 50, 50 no. So màá lè ṣé account ọ̀dọ̀ yín náà ni kí n transfer ẹ̀ sí?
Èmi náà sì lọ́lọ́run pèlú lórí ẹbí yín lónìí, ikú kò sì ní mẹ́pa mi. Àkáǹtì mi ló ṣe sí. Ṣùgbọ́n bó o bá wá fẹ́ ṣe sàkáǹtì mi, wọ́n ní bí èèyàn bá ní kọ́ lọ́ọ́ rí kéèyàn jẹ́ èèyàn náà rí òun náà, jẹ́ kí àwọn tó kù jẹ́ kí wọ́n mọ iye tó ṣe sàkáǹtì mi.
Òun náà ni mo sọ yẹn, mo ní 50,000 ló wà lọ́wọ́ mi báyìí báyìí báyìí. Later tọ́lọ́run bá dẹ̀ tún ṣe dáadáa, màá tún transfer owó mi.
Martins kúrò díẹ̀. Ah, inú 300,000 jẹ́ ìrànjú. Inú 300,000 ọwọ́ ló fún 150,000. Dákun, owó kíni ká fi ṣe? Sówó tá a fi owó òrìṣẹ́ ní àbówó tá a fẹ́ fi ṣe tá a láfẹ́ ṣe tá a wá bọ̀ fún. Ah, Martins, ẹ kì í kúkú ṣẹ̀bi ìwọ náà. Romiro rẹ ti ń jó, ẹ ti ń lù fún wà lẹ́bọ̀ọ́ náà. Èmi mọ̀ pé ìyàwó rẹ ni, mo mọ̀ pé òní tí rẹ̀ sì bá sì wá ń pàkúta kì í ṣẹni oníbàárà àti ẹ̀ báyìí ló ti yá gbọ́. Nígbà táwa mọ̀lẹ́bí ti jókòó tá à ń sọ̀rọ̀, tíyàwó rẹ̀ náà ti wá ń dá sí ẹ wá ń fẹnu kọra yín létí. Martins.
Ah, rárá o.
Àbẹ́ ẹ̀rọ ló ń bí ọjọ́ tó ti ń fún wa 500,000, ó béèrè lọ́wọ́ ìyàwó rẹ̀ sówó wà lọ́wọ́ rẹ̀.
Sọ pé kí n má fún yín. 50,000 ló wà lọ́wọ́ mi báyìí. Òun náà mo ṣe, ohun tí mò ń bí ni pé ṣó lówó lọ́wọ́ kó lè yá mi kí n fi kún. Èyí tẹ́ fi ń sọ pé òun ló sọ pé iye kan ni kí n fún yẹn. Mò ń bí ni pé ṣé change wà lọ́wọ́ tiẹ̀ náà kí n fi kún tọwọ́ mi. Ó dẹ̀ ní pé kò sí ìsinsìnyí. N tó sọ nìyẹn.
Ẹ kò sí wàhálà. Ṣé gbogbo yín ti gbọ́? Ìwọ sọgbọ́n tẹ́gbọ́n rẹ sọ.
Ó yè mí náà lẹ́nu, ṣé ń gbọ́?
Ẹ́.
Ó nínú 300 tá a wá béèrè, ó ní 50,000, 50,000 ló nínú 300, sọ gbọ́.
Bọ́dá mi, ẹ wo, ẹ wo, ẹ má lọ join ní ọ̀rọ̀ kí social club o. Ó ti pẹ́ o, àwọn ọ̀rọ̀ kí social club ti pẹ́ o. Oríṣiríṣi àwọn ẹgbẹ́ ló wà o, tẹ́lẹ̀ wọ o.
Àǹtí mi, n tó ń sọ kọ́ nìyẹn. Wọ́n ní 50 márùn-ún báyìí, òun náà fẹ́ kó fún gbogbo wa, owó gbogbo wa, gbogbo ẹbí.
Ah, àbí kò fẹ́ dà fún wọn? Àwọn ta ló ń búyà yín? Ẹ sọ fún wọn pé lábúrò tó mòdì. Ẹ wo, bọ́dá mi, tí bá mú wọn sọ́wọ́ báyìí, wọ́n máa gbẹ ni. Ni mo sọ bẹ́ẹ̀.
Gbọ́dọ̀ ń sọ, a ní 300 owó tá a fẹ́ bẹ́ẹ̀ tí gbogbo wa fẹ́ pín tá a láà fẹ́ lò. Ó wá ní òun ò ní rí 300 fún wa, kò wá tó ní kóun ó pín méjì. Ìyàwó rẹ̀ wá sọ fún pé 50,000 ní kó fún wa, 50,000 ní kó fún wa.
Ó ṣojú wa ṣe bá wà bí.
Ah,
Márùn-ún, 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, márùn-ún, owó owó.
Ah, bọ́dá mi, ẹ wojú mi dáadáa. Ṣé yẹ yín? Mo dẹ̀ láìkì yín gidi gan. Ṣé tí yẹ yín ní ìsìnjẹ́ òkè jẹ́ làmì àlẹ́ wò? Ẹ bá lọ jọ́ ẹgbẹ́ alátẹ̀wọ́ o. Èmi ò láìkì ẹ̀, mi láìkì irú ẹgbẹ́ bẹ́ẹ̀.
ẹ wo bí Martins, Tí Ọlọ́run bá wá mú wọ lólógo nu mọ̀lẹ́bí wa, tó sì jẹ́ pé àti ẹ̀ wá mọ̀ bóyógo gbogbo wa náà lọ papọ̀ tọ́lọ́njẹ́ ọmọ fi ṣògo. Tá a tún wá bínú, tó tún wá lè ṣètọ́jú àwa tó ń lògo rẹ̀ Martins, tó wá jẹ́ ní tí ọ̀tọ̀ lọ́mọ fi lọ̀ wá, tó wá jẹ́ ìyàwó rẹ̀ ní ọmọ ọkọ sí wa. Ìgbà tá a jọ bẹ̀rẹ̀ láti kékeré tí ìyá wa bí wa, ṣé òun mọ̀ gbà tí èmi ò mú ọ dání sọdá títí tá a bá ń lọ léèwé ni? Ọwọ́ afẹ́ ìyàwó tó bá ìyàwó lọ́wọ́ gba olówó á di pé ń pàṣẹ fún ẹ kọ́kọ́ wá jọ ń jẹnu síra yín létí kó o tó dé mi lò. Martins, èmi èso lọ sí o, wàláì tàlẹ́ èmi èso lọ sí, Ọlọ́run ò sì dá mi lólòsì. Ìyàwó rẹ ní ọmọ pàṣẹ fún tó fún tó bó ṣe tó ṣe ṣe mọ̀lẹ́bí ẹ. Ẹ kò sí wàhálà. Ẹ bá tiẹ̀ wá sọ gbogbo ẹ̀ náà látàárọ̀. Tẹ́lẹ̀ tó jábí gbẹ̀yìn ìyá wa tí ò rọ́rọ̀ sọ, gbogbo bá a ṣe wí bá a ṣe wí kò rí nǹkan kan sọ, kò lè sì lọ rọ́rọ̀ sọ náà. Ńgbò ti jẹ́ pé ìyàwó rẹ̀ náà ti po nǹkan fóònù náà jẹ, ní tó gbé fún ọmú ló gbé fóònù náà mu. Ṣé bóun kúkú ń gbé mí bẹ, ó ń bẹ pẹ̀lú ẹ ní gbogbo ìgbà. Àbí ẹ wò ó, ẹ gbogbo ẹ̀yin tó kù kò sí wàhálà, ẹ jẹ́ àmọ́ lọlé.
Olórí ẹbí, wàhálà wà o.
Wàhálà tún wà.
Wàhálà wà gidi gan-an tí ò ń ṣe kékeré.
Mo rọ́rọ̀ sọ. Ẹ ó yá sọ̀rọ̀ kó jẹ́ àgbọ̀.
Òun á sọ̀rọ̀ níwájú mi. Tí wàhálà bá tiẹ̀ wà tí anybody fẹ́ fà, òun náà tún bẹ́ẹ̀ mi fa wàhálà. Lè tó yẹ pé oúnjẹ ọ̀sán, àárọ̀ àtalẹ́ ọ̀dọ̀ mi ló ti ń jẹ. Every kọ́bọ̀ tó bá ní ìdèmí ni mò ń fún. Òun náà tún máa bá mi fa wàhálà. Ó yá, fa wàhálà kàrí.
Ẹ Martins, bó bá ti kó láyà jẹ tí ò tún lè sọ̀rọ̀.
Náà ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, ẹ má sunkún.
Kí ló ṣẹlẹ̀ látàárọ̀? Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi,
Olùtí ìyá wa ni ìyá Ìyá wa ṣe báyìí, ìyá wa ṣe báyìí.
èwo ló wá fẹ́ kún sí?
Martins, Martins.
Collins.
Martins. Martins.
Wàhálà tó ń fà lẹ́sẹ̀ yìí ò tó bẹ́ẹ̀. Ìyá ẹ̀mí ẹ̀ ò gbé e.
Wọ́n bí yàrá yà ìyá. Àmì ìyá tó bí yàrá yà ìwọ̀n bí dá. Martins, listen, listen, listen. Táwọn ọ̀pọ̀ ń bá dán gbogbo jápàjàpàlà jàtijàti ẹ̀ wò.
Lórí ọ̀rọ̀ ajá torí kòkò tó ń gbó ni. Èṣù ó ṣe kókó tèmi, ajá tiẹ̀ lèṣù ń ṣe. So you have to be very, very careful with me.
Èmi. Wọ́n bí bọ̀ wálé mi bá ṣe jápàjàpà yẹn. Fine, fine, ìwọ ló kọ́wọ́ lẹ̀, fine, but I own the business. Èmi ni mo gbé business wa now. O ti yọ owó tá a fi ṣe business. O tún lọ fẹ́ fún wa ní 20 20 60. Who does that, for heaven's sake? I, Roland, will not take that from you.
Àfi.
Okay, já fi síbẹ̀. Lóòótọ́ àti mú lówó, ó mú èèyàn, bọ̀tọ̀ kọ́lábà lóògùn dẹ̀ lágídí. Jáde mọ́ bẹ́ẹ̀. Àpàdé. Àpàdé Dùmọ̀tà. You a bastard. You a bastard. You want to deal with me? Oh, the fẹ́ wà honest pẹ̀lú mi. I will deal with you. Èmi ẹkùn. Èmi ẹkùn. I will deal with you. I will deal with you. Ajá. Já fi síbẹ̀.
Get out.
Ayé yìí ó lọ bákan bá.
Tó bínú sí mi pé mi ò yọjú sí ẹ látìgbà tí ọkọ ẹ ti kú. Má bínú. Mi ò sí around nígbà tọkọ ẹ kú ni. Ìwọ náà mọ̀, travelling lójoojúmọ́ gba business mi tí mo ṣe wá dé mo ní kí n yọjú sí ẹ pẹ̀lú ọ̀rẹ́ mi kú àtẹ̀mọ́ra.
Pẹ̀lẹ́, àní rírú ẹ̀ mọ́ lọ́dẹ̀ ló tọ́jú àwọn ọmọ o. Pẹ̀lẹ́, ó dùn mí gan-an o. Ah, in fact, ó lágbára o.
Ọ̀rẹ́ mi ò bínú kẹ̀. Kí ni mo fẹ́ bínú sí? Rò pé ìṣòro tó máa jù wá lọ, tó máa jù mọ́ wa lọ. Yorùbá náà sọ pé ní tá a bá rí, wọ́n ní a gbọ́dọ̀ bínú sí i. Mi ò bínú o. Ẹ kí wàá ní jíjẹ báyìí?
Jíjẹ kẹ̀? Lẹ́yìn kí n bẹ wọ kitchen, kí n bẹ get nǹkan tó máa jẹ. Torí tí mo ṣe rí ẹ, o ti lean, o ti change gan. Kí n bẹ get nǹkan tó máa jẹ tó máa, torí mo mọ̀ pé bó ṣe wà ò kí ń jẹun, ò jẹun mọ́. Jẹ́ kí n bẹ wọ kitchen, ìwọ ni kò sọ nǹkan tó bá fẹ́ jẹ fún mi. Kí n bẹ wọ kitchen, kí n bẹ dáná kó dẹ̀ jẹun.
Ọ̀rẹ́ mi.
O gbọ́dọ̀ jẹun kí n tó kúrò níbí báyìí.
Bá mi dáná báwo? Ṣé bọ́mọ wà nílé? Máa tó wọn wá sọ nǹkan tó bá fẹ́ ni. Abiba.
Má.
Sweetheart. Sweetheart.
How are you?
I'm fine. Ó ti pẹ́ tí mo ti wà níbí báyìí.
Sure, okay.
Mo wà okay. Ṣé kò sí? Mo ti wà ń bì látẹ̀kùn.
Oh, Martin. Martin. Oh, ikú máa dúró. Ikú dẹ̀ pa best friend mi. Just like that.
Kọ́lọ̀ ń dáríjì wọ́n. He just died like that. But ẹ mọ̀ kan, mi ìfẹ́ bẹ́ẹ̀ ṣe ń ronú and health yín wà very very important to me. Mo ti bá yín ṣe favourite yín sórí dining. Tẹ́ bá ti dìde ń bíbá ẹ lọ jẹun. Mo dẹ̀ ṣàlàyé fún yín pé mo fẹ́ lọ sí birthday ọ̀rẹ́ mi.
Ta ló sọ?
Mo sọ fún yín lánàá. She's marking her birthday and I have to be there.
Mi ti ẹ̀rọ tí mo ní ìpapọ̀. Ah, Martins.
It's okay.
Martins just died like that. Ó dẹ̀ kú bẹ́ẹ̀ yẹn. Ah!
So painful.
Àwọn Yorùbá ní ikú tó ń pa ojúgbà ẹni. Lọ́wọ́ ló pa fún ni. I'm scared. So, ọjọ́ kan bí mi lọ́kọ̀ ṣe máa kú nìyẹn.
Don't say that, honey. Ah, please. It's okay. Ẹ má ronú mọ́. I have to get going now. Mi ní pẹ́ dé.
Take care of yourself. Martin.
Èrè lobìnrin jẹ láfọ̀jà òye. Ṣèbí ká fọwọ́ wẹ̀wọ́ lọ́wọ́ fi mọ́. Kó lè jọra wọn, kó lè jọra wọn òye. Fèrè síṣẹ́ mi Ọlọ́run.
May the soul of our beloved brother, Chief Martins, rest in perfect peace. Amen. Amen. Ah! Ọlọ́run tóbi lọ́ba. Can you imagine? A jẹ́ ọ̀rẹ́ mi Martins. Ó mọ̀ pé òun máa kú lọ́la. A ti fi ìwà greed ẹ̀, ìwà ajẹlójú onílé, ìwà ojú kòkòrò àti filẹ̀ kíkú tó pa. Ẹ bó ṣe kú. Ah! Àjọṣe business. Fine. Òun ló kó owó lẹ̀ tá fi ṣe business. But èmi mo ní business, èmi mo gbé business wá now. After tó ti yọ owó tá fi ṣe business, ó tún lóun máa gba 60% out of the share.
Who does that?
Chief, I believe in you.
I trust you.
Ẹ kọ́ mọ́ ni. Each time tá a bá wà together, tẹ bá ń sọ̀rọ̀, máa fi ojú bá yín sọ̀rọ̀.
For real?
Ẹ mọ̀ ni. I believe in you.
Mi ì mojú, ó yẹ kó máa já mi náà, come on.
Ṣé ẹ̀yin ò mọ̀ wípé èèyàn kan ò kí ń jẹ kí lè fẹ́?
Ilẹ̀ tí ẹ̀ kéré kí gbogbo òlú fẹ́, èèyàn kan ń jẹ́ kí ìlú fẹ́. That is great. Anyway, òun ti lọ nìyẹn. Jẹ́ káwa ṣe fàájì.
Life goes on.
Ṣe fàájì ní tiẹ̀, my brother.
Ẹ mọ̀ bí mo ṣe believe ní yín tó. I believe in you. Èmi.
I confide in you, my brother.
Ah, bàbá, ẹ mú nǹkan ni.
Oh.
Àbí wọ́n mú glass cup bọ̀?
No, èmi mo mú débi báyìí. Ọmọ boy, àlejò ní ẹ ń bí.
So, Kí n mú nǹkan.
ṣe fàájì. Yeah, tabako mi báyìí, àyìn lọ club. A jẹ́ àwọn èèyàn, a lè quantify oore tọ́lọ́run ṣe fún wa ni. Àníwá greedy. Huh? Enjoy yourself.
Ṣé mi Ọlọ́run kí n lè tọ́jú ẹbí.
I can't wait. As in, I can't wait to get the money.
Hands up! You are under arrest.
Ọ̀gbẹ́ni dìde.
Calm down. I will advise you not to say anything because whatever you say here shall be used against you in the court of law. Now move.
Drop your phone.
And drop that stick. Drop the stick. Move. Yeah, relax. No problem, okay?
Okay.
Move.
Rìn síwájú jọ.
Now, come on, come, come, calm down. No problem.
Níbo, get up. Move.
Come on. Don't worry. You say, huh? Come on, let's go.
Ọ̀gbẹ́ni rìn ní ṣojo.
Move.
Màá fọ́ ẹ́ kókósẹ̀ tó bá níṣó.
Move.
Lọ báyìí, kí ló ń wò lẹ́yìn? Gbáwájú. Màá yín ẹ̀ ní kókósẹ̀.
Okay.
Àyìnkẹ́, má wulẹ̀ wò sọ́tún wò sósì, èmi náà mo pè, èmi náà mo tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Sórí tá bá ní ká wò á ti tó bí ọjọ́ díẹ̀ tẹ́gbọ́n mi ti filẹ̀ ṣaṣọ bora kọ́ ló ń kẹ́ wọn níbi tó wà. Ó ti pẹ́ náà tí mo ti ń rò sọ́tún sósì, ṣùgbọ́n gbogbo èrò mi á ṣe ẹ́ láǹfààní, á ṣèmi náà láǹfààní tó bá lè tẹ̀lé. Torí mo fẹ́ gbà ẹ́ lọ́wọ́ opó arúgbó. Ìwọ dẹ̀ rèé, ọmọ kékeré ara ẹ̀ sì ní ẹ́, ọmọ kan ló ṣì bí. Ọlọ́mọ kan díẹ̀ ló fi pọ̀ nínú àgàn. Bẹ́ẹ̀ ni. Ah, ká má gbàdúrà fáburú ni. Tọ́mọ kan bá ṣe bẹ́ẹ̀ tó bá ṣe kinní, àgàn tún padà dé nìyẹn. Ọlọ́run ní ṣe tiẹ̀ níbẹ̀.
Kò tiẹ̀ lè ṣọmọ.
Àmín. Sórí kó tó di pé gbogbo ẹbí máa parapọ̀, wọ́n á ṣú ẹ lópó, wọ́n á tún fi ẹ́ fárúgbó. Torí ẹ̀gbọ́n mi náà arúgbó náà ni wọ́n ti darúgbó. Kó tún tó fi ẹ́ fárúgbó mi, ó dẹ̀ mọ bí fámílì wa ṣe rí. Arúgbó ló pọ̀ jù. Ó dẹ̀ wò pé èmi rèé, ẹlẹ́jẹ̀ tútù ni. Ṣé ò ń gbọ́ mi? Ṣé o mọ̀ pé tèmi àti ẹ tá bá wá ń ṣe lọ́kọ láya tá à ń fọ́ra wa lẹ́nu gidi, ṣé o mọ̀ pé kò léèwọ̀? Bẹ́ẹ̀ ni. Má fojú ọmọ kékeré wò mí. Àgbàlagbà lèmi náà. Ah. Owó lẹ̀gbọ́n mi fi ṣàgbà mí, wọ́n fi ọjọ́ orí ṣàgbà mí, wọ́n tún fi gbogbo ibi tó lọ wọ́n fi ṣàgbà gbogbo wa. Ṣùgbọ́n àgbàlagbà lèmi náà. Ṣé o rí mi? Ẹlẹ́jẹ̀ tútù ni mí, tíwọ náà dẹ̀ mọ̀ sí. Mo ti rò sọ́tùn, mo rò sósì.
Ṣé o rí gbogbo èrò mi kí n má fàágùn? Jẹ́ kí èmi àti ẹ jẹ́ ká máa fọ́ra wa lẹ́nu, ká máa ṣe tọkọ-tìyàwó. Má fojú kékeré wò mí o. Mo mọ̀ pé ẹ̀gbọ́n mi ti dàgbà. Wọ́n lè máa débẹ̀ dáadáa, kó máa kọjá yàrá kan, kó má lè já yàrá mi. Èmi á fọ́ ẹ lẹ́nu, máa gba gbogbo ẹ̀jẹ̀, máa á rẹ̀ ẹ́ gidi gan.
Ẹ bọ̀dá Kúnlé, kí mo tiẹ̀ ń sọ? Kúnlé.
Ṣé o ti gbàgbé pé bàbá ọkọ ẹ ni mo jẹ́?
Látọdún kelòó?
Ẹ ká tiẹ̀ fi gbogbo yẹn lẹ̀, fi gbogbo yẹn lẹ̀. Tá a bá ti ń ṣeré pèmí lórúkọ, fàmí lórúkọ, ìfẹ́ náà ní gbogbo ẹ̀. Pé wo ó lè pè mí lórúkọ. Mo fún ẹ láṣẹ pè mí lórúkọ bó bá ṣe wù mí, wo ṣe bó bá ṣe wù ẹ́.
Kúnlé, so dúró, ẹ̀rù ò tiẹ̀ ń bà ẹ́ ní ayé ò tiẹ̀ ń já.
Ẹ̀rù ọmọ sígbọnlẹ̀ báyìí kẹ́rù bà. Irú ẹ̀rù wo ló tún fẹ́ bà mí? Ayé ò ga tó ayé, ẹni mélòó ló ga tó mi ń bí? Nínú ẹbí wa kò sẹ́ni tó ga, olórí ẹbí gan ò ga tó mi. Mi ìbẹ̀rù olórí ẹbí, ìyàwó wa tó fẹ́ wá láti ìta mo á fẹ́ bẹ̀rù. Ẹ̀rù kankan ò lè bà mí jàre.
Ìwọ dẹ̀ láyà dáadáa àbí?
Ah, mo ní àyà burúkú tí wọn náà dẹ̀ mọ̀ sí. Ṣé a lè réjò inú ilé kó o pẹ̀gbọ́n mi kọ́ wá pa? Èmi náà ló máa pè. Mo ní àyà gidi. Ah, àyà burúkú.
Ó ti dà, kò sí wàhálà. Ṣé bí n tó fẹ́ ni pé kájọ máa fọ́ra wa lẹ́nu torí inú ilé kan náà là ń gbé.
Bẹ́ẹ̀, ah! O já sí, o já sí, o kàn fẹ́ máa díbọ́n fún mi, kò sí wàhálà, o já sí. Wo kò sí nǹkan kan tó ń rònú nǹkan tó wà nílẹ̀ yìí, wò jẹ́ ká wọlé ká fọ́ra wa lẹ́nu gidi, jẹ́ kí n fi wọ̀n bí mo ṣe jọ́kùnrin tó lórí pápá dìde. Ẹ lọ fọ́ ẹ lẹ́nu. Eré ìfẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Wo Kúnlé, nǹkan tó bá mi dánwò lẹ́nu, ìjọ tó bá tún try, tó bá tún bá mi dánwò ẹ̀ wò, ó rí bóyá ṣojú, ó dàbí tẹ́dí bí ẹ̀ tó fi ń ṣeré. Láyé ẹ ni mo sọ fún ẹ. Wo, màá mú iná létí ẹ.
Ìbínú opó.
Ó rí bó ṣe rí.
Ẹ
Ó dàbí bèbí àwòmọ́jú ọ̀dẹ̀.
Ìbínú opó.
ṣé tẹ́gbọ́n mi wá wà láyé wàá máa sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ ni.
Ìbínú opó yà ẹ máa dá. Ká ṣiṣẹ́ kékeré, owó ńlá. Làdúrà táwa ń tọrọ o.
Heartless human being.
Elédùmarè kó dákun kó fèrè síṣẹ́ gbogbo wa.
Ìwọ àtọ̀rẹ́ ẹ̀ ṣe business. Nítorí kí owó tó yẹ kó jẹ́ tẹ̀yin méjèèjì kó jẹ́ ti ẹnìkan, ó dẹ̀ pa.
What are you saying? I've told you, èèyàn tó sọ ẹ is my best friend. We grew up together láti kékeré. My bosom friend. In fact, nígbà tá a wà university, òun ló san school fees mi tí mo fi jáde university. Why expect pé kí n pẹ́ni tó jẹ́ olóore mi? Ah ah, come on. He's my friend, my best friend.
I'm asking you for the last time. Why did you kill him?
I did not kill him. He's my friend. I did not kill him.
Why did you kill him?
Oh, are you threatening me? I did not kill him.
Nǹkan tí mo fẹ́ ni pé mo fẹ́ bá yín pé kò sówó kankan lọ́wọ́ mi, pé kẹ́ fún mi lówó, kò tẹ̀ sí nǹkan tá a lè jẹ ní rárá, òun ni mo ṣe wá.
Ó mà ṣe o. Ṣe rí, mo mọ̀ pé ẹ kì í gbọ́rọ̀, àmọ́ ṣe rójú yín méjèèjì, ẹ máa wo ẹnu mi bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ mójú yín, ẹ máa wo bí mo ṣe ń sọ̀rọ̀.
Ẹ́ akókòrò mú yín lókè, akókòrò mú yín lókè yín. Ẹ ń ṣe fún omi gbóná àti iyọ̀ kẹ́ fi yọ̀, kẹ́ fi yọ̀, ó máa lọ. Ó máa lọ.
Ṣé mi ò lè múwèé àti báírò kí n kọ́lẹ̀ fọmọbìnrin, ṣé kò kàwé rárá ni? Ah! Ẹ wò, ṣe rí ọ̀rọ̀ tí bá ń sọ báyìí, ọ̀rọ̀ tí bá ń sọ, ẹ máa wò mí báyìí, ẹ máa wo ẹnu mi, ojú mi.
Ọ kí máa wo ju ẹ mo ń gbọ́, mo ń gbọ́.
Ó yẹ máa wò mí báyìí. Ṣe rí àwọn fámìlì yín, àwọn ẹbí yín, fámìlì yín, àwọn náà ní kí n máa múra báyìí. Wọ́n ní opó kò gbọ́dọ̀ jẹ oúnjẹ gidi, kò gbọ́dọ̀ wọ aṣọ gidi, kò gbọ́dọ̀ sùn sínú yàrá ọkọ ẹ̀.
Kódà o, wọ́n lè máa sọ wípé kẹ́ lọ gbégún, ṣóbìnrin ń gbégún ni? Ta ló sọ bẹ́ẹ̀ gọ̀gọ̀gọ̀? Ṣé olórí ẹbí ló sọ bẹ́ẹ̀ ni àbí ta ni? Ẹ sọ fún mi, kí ló bá wọn? Ta ló bá wọn rò ó?
Àwọn fámìlì yín, wọ́n ní mi ò gbọ́dọ̀ wọ aṣọ.
Àwọn fámìlì wa.
Ẹ kí n má wọṣọ, mi ì gbọ́dọ̀ jẹ oúnjẹ tó wù mí, oúnjẹ mi ì lè jẹ.
Kí ló bá yẹn wá? Kí ló sọ pé ó pa? Irú àṣà òṣì wo nìyẹn? Ṣé wọ́n sọ pé àwọn ìṣòro rẹ̀ àbí irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ebi ò gbọ́ orúkọ bẹ́ẹ̀ yẹn ní ìtẹ̀ rárá rí nínú ẹbí wa, mi gbọ́ rí. Nǹkan tí mo kàn mọ̀ nínú ẹbí wa ni pé ẹni tó bá ti bímọ ọkùnrin nínú ilé wa fúnjọ́ 7 kò ní jẹun, àtẹlẹwọ̀ máa jẹ, kò ní jẹ iyọ̀, kò ní jẹ epo. Ìyẹn nìkan ni mo mọ̀. Gbogbo èyí tó kù sẹ́yìn sọ yìí, èmi ò gbọ́ pẹ́ o, mi mọ̀ pẹ́ o. Àwọn tí màá délé àbí ìlọ́wọ́ olórí ẹbí bóyá yẹn ṣẹ́ bẹ̀rẹ̀.
Kódà ẹ jẹ́ àfi kò wọṣọ kò jẹun lẹ̀. Ṣé àwọn ọkùnrin nínú ilé yín, àwọn ọkùnrin nínú ẹbí, ṣé wọ́n máa ń bá opó lò pọ̀?
Ẹ kò tí ì yé mi dáadáa.
Àwọn ọkùnrin, àwọn baálé, gbogbo àwọn ọkùnrin nínú ẹbí yín.
Nínú fámílì wa, nínú ẹbí tiwa, àwọn ọkùnrin ibẹ̀.
Ṣé wọ́n máa ń bá opó lò pọ̀? Opó wọ́n á máa gorí ẹ̀.
Àṣà burúkú nìyẹn. Àwọn ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wa. Kódà ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fún yín ni? Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fún yín ni?
Orò ìdílé ni, orò ìdílé wa ni, dandan ni a gbọ́dọ̀ ṣe ni.
Kó ṣe kọ́ tó dáa tó bá sọ bẹ́ẹ̀ fún yín. Ọmọ bá ṣe kọ́ tẹ́gbọ́n wọn ṣe, kó ṣe kọ́ tó dáa. Àbí tábúrò wọn ṣe, ta ló sọ bẹ́ẹ̀ nu wọn? Kódà ní ò dáa, èmi ò gbọ́ yẹn nínú fámílì o.
Orò ìdílé wa ni o, dandan tàìdán, a gbọ́dọ̀ ṣe ni o.
Ẹ wo, ẹ jẹ́ gbé ọ̀rọ̀ tàwọn tì, ẹ gbé ọ̀rọ̀ fámílì, ẹ gbé tì, ẹlẹ́bàá lé ọbẹ̀ nǹkan.
Kó lè bàtù kó lè bàbà òye, kó lè bá jọra wọn.
Ebi ń pè mí.
Alọ́ba fresh mo mọ̀, ìbínú opó, àtàbára lé tàbára oko, kí n lè tọ́jú ara, tọ́jú ọ̀rẹ́, tójúlùmọ̀ tẹni tó ń fẹ́ mi o, alọ́ba fresh.
S cool on the beat. Lọ́yà, kí lẹ́mí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bó náà ti ń ṣerú ẹ̀? Ibo gangan náà ti ń pín ogún ilé tó ti ń kan wọn oko? Ẹ wo, ẹ má ever try ẹ o. Lọ́yà, ìgbà tẹ́mi àtọkọ mi ń jìyà, ibo ni gbogbo àwọn olórí burúkú jẹgúdújẹrá tó pera wọn ní fámìlì ń bo náà wà? Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀yin, mo mọ̀ pé ẹ̀yin ṣe é. À, ẹ má wọrí, ẹ wò, ẹ mọ̀ pé mo ṣì wà ní opó, mo nílé jáde, bóyá kẹjẹ́ ká ríra. Ẹ jọ. Ah, anytime mi ì ríbi tí mi ò níbi kankan tí mò ń lọ. Ẹ wá bá mi nílé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ríra. Ṣé ẹ máa gbà mí? Irú àwọn ọmọ ẹbí ọkọ wo ni mo wá ní ìgbà? Àfi kó gbójú lógún ológun kó fọkàn balẹ̀.
Tabara oko, àtàbára lé tabara oko, ẹni tí ó rà á san. Agbọ́n bẹ torótoró.
Madam, sorry, sorry. Ẹ bọ̀ lù Ọlọ́run àwọn onímọ̀ fún mi. Má rò mọ́ àwọn Ọlọ́run tó máa yí. Kò dẹ̀ assure yín pé gbogbo àwọn tó wá ń dìwà bàjẹ́ yóò ní lọ. Gbogbo amòkùnsìkà la máa fi ojú wọn balẹ̀ ẹjọ́. Investigation ti bẹ̀rẹ̀ and development dẹ̀ ti ń lọ lórí ẹ̀. Ẹ fọkàn balẹ̀. Ṣé ti gbọ́?
Ẹ lè ṣe ẹ kú gbogbo. Yorùbá sọ pé ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn.
Exactly.
Ẹ̀yin ṣojú chief, ẹ tún ṣẹ̀yìn. Ọlọ́run ò ní fẹ̀yìn náà sílẹ̀. Mo dúpẹ́ gan, mo appreciate yín. Àmọ́
Yes.
ṣé lóòótọ́ ni wípé wọn ò jẹ́?
Yep. Òótọ́ ni. Òdílé wà.
Ìbínú opó, ìbínú opó, ìbínú opó, ẹ má dá. Ká ṣiṣẹ́ kékeré, owó ńlá.
Àtàbàrà lé tàbàrà oko ládùúrà táwa ń tọrọ o. Kélédùmarè kó dákun kó fèrè síṣẹ́ gbogbo wa. Èrè lobìnrin jẹ́ lábọ́jà o. Èrè lobìnrin jẹ́ lábọ́jà o. Ṣebí ká fọwọ́ wẹ̀wọ́ lọ́wọ́ fi mọ́ kó lè jọra wọn. Kélédùmarè kó dákun kó fèrè síṣẹ́ gbogbo wa.
I didn't say you guys should not put money. Èmi ò fẹ́ gbá ariwo tá a bá délé o.
Ẹ kò tí mo tó bá ń ké kò tí ò lè sọ̀rọ̀.
Ẹ ṣáà máa nara yín pa.
Ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́. Ó ti a. Bá ti ń lù kó lè sọ̀rọ̀.
Ẹ má fi àjẹrà yín jù o. What's this? Hello? How far? Are you sure of this? From where? Okay. Okay. All right, we'll talk to you soon. All right. Guys,
Yeah.
We have a deal.
A deal?
What deal? I'll tell you guys now. We have to leave. I'm coming.
Yes.
No. Guys, let's go. Okay, guys, movement.
S Cool on the beat.
How are you?
Ẹ kúrọ̀lẹ́.
Kúrọ̀lẹ́. O bá wa rí àwọn guys kan mi báyìí.
Ẹ ìkànnì wọn ga.
Oh, yeah. Those guys, they were here earlier. And they left not quite long.
Ibo náà gbà?
Yeah, by the right,
Ọ̀gá ọlọ́pàá, ẹ̀yin ni mo wá rí. Ọ̀rọ̀ tí mo dé wá rí yín fún ọ̀rọ̀ ńlá tó ní agbára tó mọ̀ mí lọ. Kò tí ì dáwọ́ dúró àti máa mẹ́mi lọ. Ṣùgbọ́n bí ó ṣe máa wá dáwọ́ dúró tí ò ní mọ́ mi lọ mọ́ ni mo wá rí yín fún. Ọ̀rọ̀ tó ní agbára Gbogbo mọ̀lẹ́bí wa pátápátá, a mọ ẹni tó ń fi ikú tó yáwọ́ pa wá ní kọ̀ọ̀kan. Tí má dẹ̀ ní kí n máa kà ní ení èjì, á ti pa tó mọ̀lẹ́bí márùn-ún nínú mọ̀lẹ́bí wa.
Ah, serious?
Ikú yìí ti wá yá, ó yájú débi pé ó ti sọ ilé ọlá di ilé ahoro báyìí. A wá mọ ibi tí ikú yìí ti ń wá, àmọ́ owó ẹni tó wá. Tó bá jẹ́ àmọ́ ẹni tá a ṣẹ̀, a bá lọ bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́ ẹ dáríjì wá. Kò wá sí ẹni tó mọ̀gbà tí kú lè wọlé tọ̀ òun báyìí. Kí má wàá kún kékeré torí pé ọmọdé ara mi ni mí. Mi ì tí ì nípa kí má kàn wáyé ayé àkúrun ni mo fi ní kí n wá tí máa ṣe dáàbò bo ẹ̀mí mi tí mi ní kú ní rèwerèwe bí ọ̀hún tó kù. Mi ò ṣe ní kí n wá báyìí.
In fact, you have taken the right step. You have taken the right step. Inú mi dẹ̀ máa ń dùn tí young man bá wà tó bá ní ọpọlọ bí eléyìí, because the best place láti ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà, àgọ́ ọlọ́pàá wà.
Bẹ́ẹ̀ni, torí wọ́n ní ọ̀rẹ́ ará ìlú lẹ̀ jẹ́. Èmi náà dẹ̀ gbà ìrírí jẹ́ ni mo fi tọ̀ yín wá pé kí n wá báyìí.
Ọ̀rẹ́ ará ìlú ni àwa ọlọ́pàá, that is one. Another thing ni pé security àwọn ará ìlú, ìyẹn gangan ni the primary responsibility wa. So tá a bá ti ń gbọ́rú nǹkan báyìí pé àwọn èèyàn ń kú, àwọn èèyàn kọ́kọ́ dédé ń pààyàn kìnìkan kìnìkan, ó máa ń jẹ́ nǹkan tó máa ń banú àwa ọlọ́pàá jẹ́, because kò yẹ kó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá kà ń ṣe prophet. Èyí tí wọ́n bá wá sọ fún wa àbí èyí tá a bá gbọ́ náà la máa ṣiṣẹ́ lé. So that is why I'm very happy pé o wá sí àgọ́ ọlọ́pàá, o wá ṣàlàyé gbogbo eléyìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí la máa gbégbèsè lórí ẹ̀, because kò tiẹ̀ ṣe gbọ́ rárá nílùú tó lọ́ba, tó lófin, tó ní ọlọ́pàá ní kò yẹ kó ṣe gbọ́. So nǹkan tí o máa ṣe fún mi sí ni pé o máa tẹ̀lé ọ́fíìsà yìí lọ sí ọ́fíìsì ẹ̀. Gbogbo nǹkan tó sọ yẹn, wàá kàn lọ fi ṣe statement.
Ayé yìí ó lọ bákan bákan. Ayé yìí ó lọ bákan bákan. Ó lọ bákan bákan o àhẹ́. Gbogbo rẹ̀ ló wá lu jára wọn o àhẹ́.
Purchase your tracks today.
Ìbínú opó, ìbínú opó, ìbínú opó ẹ̀ máa dá. Ká ṣiṣẹ́ kékeré, owó ńlá làdúrà táwa ń tọrọ o. Kélédùmarè kó dákun kó fèrè síṣẹ́ gbogbo wa. Èrè lobìnrin jẹ́ lábọ́jà o. Èrè lobìnrin jẹ́ lábọ́jà o. Ṣèbí ká fọwọ́ wẹ̀wọ́ lọ́wọ́ fi mọ́.
Ẹjọ́, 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 mo pa ẹjọ́ tó lọ, ẹjọ́, mo mọ kọ́kọ́ pa ẹjọ́, ẹjọ́, mo lè pa fún mo pa orílẹ̀ èdè, ẹjọ́, ẹjọ́ tó lọ. Tó mọ̀ mọ̀ mọ̀. Are you ready to talk? Mo mọ̀ kọ́ pa, mo lè pa fún mo pa orílẹ̀ èdè, ẹjọ́, mo pa orí, mo lè pa fún ẹ̀wọ̀n mi, ẹjọ́, ẹjọ́. Ẹjọ́, mo bá kọ́ pa ẹjọ́, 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 mo pa orílẹ̀ èdè, ẹjọ́, ẹjọ́ tó lọ, ẹjọ́, mo pa orílẹ̀ èdè, ẹjọ́, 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 mo pa orílẹ̀ èdè, ẹjọ́, ẹjọ́, mo mọ̀ ọkọ̀ pa ẹjọ́, ẹjọ́ tó lọ, mo mọ̀ ọkọ̀ pa ẹ, èmi kọ́ mo pa tí ẹjọ́, mo mọ̀ ọkọ̀ pa ẹjọ́, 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 mo mọ̀ ọkọ̀ pa ẹjọ́, mo mọ̀ ọkọ̀ ẹjọ́, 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 ẹjọ́. Mo ṣe mímí, mo ṣe mímí náà, ẹjọ́, mo ṣe mímí náà.
Mai
Ó gba gbogbo owó ẹ̀. Ó dẹ̀ wò pé òun lè ṣe é, kò ṣe gbé. Ìgbà yẹn dẹ̀ ni mo kéré. Àmọ́ nísìnyí, mo ti dàgbà, ọwọ́ mi ti tó etí. Màá dẹ̀ jẹ́ kó mọ̀. Because kò jẹ́ kí n experience father's love. Àsìkò ti tó láti gbẹ̀san.
Why did you take the law into your
Ẹ jọ̀ọ́, kò ṣe mímí náà. Kò ṣe mímí náà.
Kí ló dé tí o fún àwọn ọlọ́pàá níṣẹ́ ṣe láti ṣiṣẹ́?
Kò ṣe mímí náà. Ẹ jọ̀ọ́, kò ṣe mí, ẹ jọ̀ọ́.
Níwọ̀n ìgbà tí o ti believe pé o lè dá ìjà rẹ̀, you will need to face the court of law.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò ṣe mí náà, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, kò ṣe mímí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
O máa ní láti fojú balẹ̀.
Ẹ jọ̀ọ́, máa jẹ́ òfin ojú.
Alọ́ba fresh mo mọ̀ ìbínú opó àtàbára lé tabara oko, àtàbára lé tabara oko, ẹni tí ó rà á san. Agbọ́n bẹ torótoró, alápàǹdẹ̀dẹ̀ ó kọ́lé tiẹ̀ ságbede méjì ayé òun ọ̀run.
Do you mind if I can have a seat?
Ẹ má fohùn ìbàjẹ́ ṣayọyọ.
Yeah, have your seat.
Thank you. Hey, how are you?
I'm fine, thank you.
I'm Kunle by name.
Okay.
Can I know your name?
I'm Chade.
Jade. That's a beautiful name.
Thanks.
Are you Yoruba?
Yes, I am Yoruba.
Oh, okay, that's nice. Àwọn Yorùbá ní kò sí ojú tó máa rí arẹwà tí kò ní wò lẹ́ẹ̀mejì. So, I'm sure you know why I came here. But let's not talk too long, okay? Okay, I would like to have your contacts. Here is my phone.
No problem.
And I'm sorry for your friend or probably your co-worker.
No, he's my friend.
Oh, okay.
Yeah, I've saved it. I've saved it as Chade.
Jade, yeah.
You have a call.
A call.
Yeah.
Oh, okay. Hello? Iku. I'll be there right away. Yeah, sorry.
Is everything okay?
Yeah, everything is fine. I will give you a call as soon as possible.
What about your drink?
I'll give you a call. I'll give you a call. I have to be in a hurry now. Thank you.
The book.
Right.
Ìbínú opó, ìbínú opó, ìbínú opó ya ẹ máa dá.
Mr. Adébọ̀wálé, ẹ mọ̀, ara nǹkan tá a máa ń sọ nìyẹn. And ṣẹ́rí Yorùbá tẹ̀rí yẹn, wọ́n ti parí ọ̀rọ̀ kan. Wọ́n ní pé kó fi ọ̀rẹ́ rẹ̀ wọ̀n mí kí n lè mọ irú èèyàn tí ó jẹ́. So ó máa ń dá ńgbà míì ká wo ẹni bá rìn, ká má kàn dédé báyọ̀ rìn anyhow, because béèyàn bá ṣe rìn ni wọ́n á ṣe mú.
Ẹ jọ̀ọ́, officer, ṣé Chief Collins ló pa Martins ni?
Not at all. Bí nǹkan tí mò ń sọ̀rọ̀ náà nìyẹn. Chief Collins kọ́ ló pa Chief Martins, but torí pé wọ́n ti rìn ní bèbè ẹ̀, then pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ àtàwọn nǹkan míì tí wọ́n ṣe ní investigation wa ṣe arrest wọn. Ṣùgbọ́n ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá àpàdé ní arrest anyhow, a máa ṣiṣẹ́ wa bí iṣẹ́. Nígbà tá a lè ṣe investigation wa fínífíní, I realize pé Chief Collins kọ́ ló pa Martins. Ọwọ́ wa dẹ̀ ti tẹ ẹni gangan tó ṣekú pa Chief Martins, tó dẹ̀ ti ń wu àwọn series of ìwà ìbàjẹ́ before now. So wọ́n ní orí yẹyẹ ní mògùn tàìṣẹ̀ ló pọ̀. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ orí yín. Torí pé tí ò bá ń ṣe pé a ti rí ẹni tó pa Chief Martins, mo rò wípé by this time, nínú kí ẹ máa jẹ́jọ́ lọ́wọ́ àbí kẹ́ ẹ ti máa fi aṣọ péńpé roko ọba àbí kó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n in all, all glory be to God and to his authority.
Ẹ wò, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo lè tún dúpẹ́ lọ́wọ́ èèyàn ọlọ́pàá fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ṣe. Àwọn àtúbọ̀ máa ràn yín lọ́wọ́. So I'm free now.
Yes, you are free to go out and to do your normal life, to do your normal job.
So, ẹ má bínú sí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀. We are just trying to perform our duties and ẹ má bínú. So, Ọlọ́run tó ti jẹ́ ká mọ́ra wa nìyẹn. So, ẹ lè máa lọ ní láyọ̀.
Stop there.
Get down on your knees! On your knees! Down! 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 Knees! Now! Down! Down! Lie down!
Yeah! You don't know. You don't need all this.
Down! Lie down!
Yeah! Yeah! Why do you kill him?
Flat!
Yeah! You don't need to shout. Oh!
Ah! Stop here! Stop here!
Come closer.
Oh!
Closer!
Oh, no.
Come closer. Closer!
Ah! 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 Ah!
Move! Move!
Stop here!
Ìbínú opó, ìbínú opó, ìbínú opó ẹ̀ padà. Ká fi iṣẹ́ kékeré owó ńlá.
Are you ready to
Kúra
Èmi làkàlàjì.
Elédùmarè kó dákun iṣẹ́ gbogbo wa.
Èmi ló jẹ́ bá.
Èrè lobìnrin jẹ́ lábọ́jà òye.
Are you ready to talk? Are you ready to talk?
Ta ló ránṣẹ́?
Ọ̀fíìsà, ara ní mí. Ẹ wo ara ọ̀rẹ́ máa ní mí báyìí kí má jẹ́wọ́ fún yín. Ẹ máa wo kírísítà gidi ní mi o. Ọlọ́run, kírísítà gidi má lọ church.
Mo ní ta ló ránṣẹ́ for the last time.
Ẹ jọ̀ọ́, mi mọ̀.
Jẹ́wọ́, ta ló ránṣẹ́?
But èkejì ẹ sọ pé ìyàwó chief ló rán yín níṣẹ́.
Sir.
Jẹ́wọ́.
Lóòótọ́, ìyàwó chief ló rán wa níṣẹ́.
Ìbínú opó, ìbínú opó, ìbínú opó ya ẹ máa dá. Ká ṣiṣẹ́ kékeré, owó ńlá làdúrà táwa ń tọrọ o. Kélédùmarè kó dákun kó fèrè síṣẹ́ gbogbo wa. Èrè lobìnrin jẹ́ lábọ́jà o. Èrè lobìnrin jẹ́ lábọ́jà o.
Madam, you are under arrest.
Tẹ̀bí ká fọwọ́ wẹ̀wọ́ lọ́wọ́ fi mọ́. Kó lè jọra wọn, kó lè jọra wọn o. Bèrè síṣẹ́ mi Ọlọ́run.
Ẹ ṣe bí kọ́ lóun máa gbà wá ni. Ẹ máa wo ká má tàrí èèyàn ṣẹ́ lọ́wọ́ ọba. Ẹ máa wo ọ̀rọ̀ ilé ayé. Ọmọbìnrin mo rò pé òun mà ló pọkọ ẹ̀ mà ní. Gbogbo àwa mọ̀lẹ́bí èrò ọkàn wa tiẹ̀ sì nìyẹn pé ó yóò ló pàbà àbúrò mi Martins. Torí kò sí tí Martins ó ṣe tí ò ní fi tìyàwó ẹ̀ ṣe. Ẹ gbogbo àwa mọ̀lẹ́bí a máa rò pé ìyàwó Martins ló pa Martins ìyẹn àbúrò mi. Torí gbogbo tí Martins ó bá yá ṣe, tìyàwó ẹ̀ ló ń fi síwájú. Ó wá lọ́jọ́ kan làwa mọ̀lẹ́bí kóra wa lọlé Martins pé a fẹ́ ṣe ṣíṣe owó tí abẹ́ sọ pé ó fún wa o, láì mọ̀ pé nǹkan ìsọ̀mọ́nì lọ́tírín lọ́dọ̀ Martins ni. Ṣùgbọ́n nígbà tó sì di pé òun àti ìyàwó ẹ̀ wọ́n sọ̀rọ̀ síra wọn létí, làwa bá rò pé òun ló kọ́ Martins pé kó má fún wa ní owó tó máa ń fún wa. Martins tó jẹ́ pé láti ilẹ̀ dáadáa ló máa ń ṣe sí gbogbo wa, gbogbo bùkátà wa ló máa ń gbọ́, ọ̀rọ̀ ẹ̀ ní gbogbo wa ń dẹrù wa lé lórí. Ṣàdédé ní nǹkan yí padà, làwa bá ń fojú ẹni bí wò ìyàwó ẹ̀ láì mọ̀ pé ìyàwó ẹ̀ kọ́ lẹ́ni bí ẹ lójú ayé. Ẹ wá wò ó, nígbà tó lọ ti wá jẹ́ kí ojú làwọn hàn ní làṣà báyìí, tá a ti padà mọ̀ pé ọmọbìnrin nǹkan ló pọkọ ẹ̀. Ojú ẹni ibi tá a fi ń wò tá a padà mọ̀ pé kì í ṣe ẹni ibi ni mo bá wò pé ah, ọ̀gá DPO àjọ ọmọ ń bù fún bù fún mi bù fún ọ̀làkèrè ń ké lódò. Èmi náà ti sàmọ́ yóore sí ọ̀dọ̀ wọn, kì í ṣe pé mò ń ṣèrègùn o. Àwọn dọ́gbọ́n fi hàn yín létí pé nígbà tí gbọ́dọ̀ tún wọra wa ṣe náà nìyẹn pé ìgbọ́dọ̀ ń dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé ìyàwó ẹ̀kọ́ ló pa yìí. Kí n yọjú sí yín o, kẹ wọlá tèmi o, kẹ wọlé ewu orí o, kẹ sì tún wọlé àjọṣepọ̀ wa, kẹ yọ̀ǹda ìyàwó Martins kémi ó kàn máa mú lọ ilé káwọn èèyàn sì yìn mí pé ah, olórí ẹbí òun náà àsomọ́ọ̀yàn, kí n fi ọmọ mímọ́ yẹn sọ̀rọ̀ ní tí mo ti torí ẹ̀ wá nìyẹn.
Ẹ ṣeun olórí ẹbí.
Àkọ́tọ̀pẹ́.
Àjọṣe wa kúkú ní bàjẹ́.
Àmín, àmín.
Ọ̀rọ̀ tẹ́ sọ dáa gan. Ó dáa gan. Nígbà tá a rẹ̀ ti rí pé ìyàwó kọ́ ló pa Martins.
Àbí?
Ló ní ká release ẹ.
Kárí káfílẹ̀ káfílẹ̀ kó mọ́ ọ lọ lálàáfíà, káwọn tí ó sì sẹ̀wọ̀n lọ sẹ̀wọ̀n.
Ṣùgbọ́n òfin ò fàyè gbà wá. Bẹ́ẹ̀. Ṣé mo pé ọ́fíìsì tá a wà yìí, ọ́fíìsì òfin ni. Àwa dẹ̀ ní agbófinró ni wá. Àwa gangan la gbọ́dọ̀ jẹ́ kí òfin yẹ̀gẹ̀rẹ̀. Torí pé ẹni tó ń kọ òfin kọ́ òfin mú. Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè yìí dẹ̀ ní òfin. Torí ẹ̀ làwa ṣe jẹ́ agbófinró. Most especially tó bá tiẹ̀ ti jọ́rọ̀ murder case, pé ẹ̀mí bọ́, ó so mọ́ pẹ̀mí bọ́, kinní kan kinní kan, kò ń ṣe case tí ọlọ́pàá máa ń fi ọwọ́ yẹpẹrẹ mú. Kò dẹ̀ ń ṣe case tí ọ̀gá ọlọ́pàá kankan lè wò pé kóun tiẹ̀ fẹ́ nìkan lẹ̀, nítorí wípé case tó so mófin ńlá ni, òun ni àwọn olóyìnbó ń pè ní capital offence. Any case tó bá jẹ́ capital offence is not a bailable offence. So ìdí nìyí. Ṣùgbọ́n mo rántí gbogbo àjọṣepọ̀ wa. In fact, gbogbo nǹkan tẹ́ ẹ sọ òótọ́ ni. Wọ́n dẹ̀ ní bù fún mi, bù fún ẹ.
Ó làkèrè ń ké lódò.
So gbogbo bù fún mi tèmi bá lè ṣe Tó wà ní kápá tèmi, èmi á ṣe é. Ìyẹn ni wípé màá tiraka pé kí ẹjọ́ yẹn lè tètè dé ilé ẹjọ́. Bẹ́ẹ̀ ni, tó bá wá délé ẹjọ́, èmi á wá rọ̀ yín, jọ̀rọ̀ ọwọ́ yín ni fún mi tó tún wà more important wà ni pé kẹ́ ẹ wá lọ́ọ̀yà. I'm not talking of charge and bail lawyer, lọ́ọ̀yà tó bá yàn ṣe. No, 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 no. Qualified lawyer tó lè dúró síwájú adájọ́, tó mọ tí òfin yé gan, tó dẹ̀ mọ gbogbo àwọn nǹkan tó lè sàsábẹ́ tá a fi convince adájọ́ láti ṣe nǹkan tó fẹ́. Irú agbẹjọ́rò tí èmi ń sọ nìyẹn. Even tí ìbá bí mo lè recommend àwọn orúkọ kan fún yín. Ṣe ti understand? So ìyẹn ni kí èmi gbájúmọ́, torí pé tọ́rọ̀ bá ti wá délé ẹjọ́, gbogbo ẹ̀ kù sí ọwọ́ adájọ́.
DPO, ṣé ẹ rántí gbogbo àjọṣepọ̀ wa ni? Ẹ rántí pé àwọn ọmọ kan tí wọ́n láwọn dá oríta ọmọkúnlé ìyá ọ̀gbọ́nlé, ṣé ẹ mọ̀ pé èmi mo ṣe ni mo ṣe atọ́nà bẹ́ẹ̀ ṣe rí wọn mú? Àwọn ọmọ oní ẹgbẹ́ òkùnkùn jọ́sí náà, ṣé ẹ mọ̀ pé mi mo bẹ̀rẹ̀ sí ní tọ́ka wọn kí wọ́n mọ̀ tó gbọ́ pé èmi, ṣé ẹ mọ̀ pé ó di wàhálà? Èmi mo ṣàtọ́kùn bẹ́ẹ̀ ti rí wọn mú. Èmi náà ti ràn yín lọ́wọ́, àsìkò ìrànlọ́wọ́ tẹ́yìn náà ṣe fún mi kẹ́ẹ̀kan mọ́mọ́ kẹ́ẹ̀kan ní àkẹ́ẹ̀kan pàṣẹ pé àyè bá mú ọmọbìnrin ìyàwó Martins jáde o, ọlá àti olórí ẹbí o, kí n sì mọ́ mu lọlé káwọn ẹbí náà sì gbé òṣùbà fún mi pé olórí ẹbí o, àṣebáṣe rò pé léèyàn àṣẹ mọ̀ yàn.
Lóòótọ́ lẹ́nu, ṣùgbọ́n ìrànlọ́wọ́ tí mo lè ṣe fún yín ní nǹkan tí mo sọ fún yín yìí tí mi ò tọ́ yín. Ẹ̀yin ẹ lọ ṣe.
Èrè lobìnrin jẹ́ lábọ́jà òye. Èrè lobìnrin jẹ́ lábọ́jà òye.
Madam, kí ni ìdí tẹ́ fi rán wọn ayakìlá kọ́ pa family ọkọ yìí?
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ò yé mi. You've known me for a very long time now. Mi ò kí ń ṣe criminal. I'm an easygoing person.
Stop lying. Àwọn tí ẹ rán, wọ́n ti jẹ́wọ́ fún wa. Kí ni ìdí tí ẹ fi ní kí wọ́n waste àwọn ẹlẹ́ni? Why? What for?
Kò tẹ́ ń bí mi náà mò ń darí lọ. Mi ò lè pẹ́ díyẹ. Mi ò lè pààyàn.
Madam, àṣírí yóò bò rárá. Gbogbo àwọn tí ẹ rán ni wọ́n ti jẹ́wọ́. Ẹ jẹ́wọ́ fún mi. Kí ni wọ́n ṣe fún yín? Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ yìí? Talk to me.
I killed them. I'm not regretting that fact that I killed them. Look at me. I am ready to kill them again and again and again.
But why? Kí lẹ pa wọ́n fún? Eh?
Ever since I married my husband, all I've done to him and his family is loved them. I love them like they are mine. But look at what they did to me.
Kí ni wọ́n ṣe?
Ìbínú opó, ìbínú opó, ìbínú opó ẹ̀ máa dá. Orò ìdílé ni, orò ìdílé wa ni, dandan ni a gbọ́dọ̀ ṣe ni. Orò ìdílé wa ni o, dandan tàìdán, a gbọ́dọ̀ ṣe ni o. Ah, kó lè bàtù, kó lè bàbà òwe, kó lè bá jọra wọn. Alọ́ba fresh mo mọ̀, ìbínú opó àtàbáralé.
Ha, Chike.
Kí ló ṣẹlẹ̀?
Àyìnkẹ́, ṣé mo fọ́rọ̀ ìdílé wa ni?
Àtàbára lé tabára ẹni tí ó rà á.
Tí n bá ṣe tèmi tán, ẹlòmíì tí ó padà wá ṣe kò bá ṣe ti tiẹ̀.
Agbọ́nbẹ torótoró
Níbo?
Ibi báyìí ni.
alápàǹjẹ̀jẹ̀ ó kọ́lé tiẹ̀ ságbede méjì ayé òun ọ̀run.
Ha! But still, nobody deserves to die.
Ẹ má fohùn ìbàjẹ́ ṣayọyọ. Ẹ má fohùn ìbàjẹ́ ṣayọyọ o.
They do. Yes.
Nítorí ọjọ́
They don't deserve to live.
Ẹ̀ẹ̀kan tí mo fẹ́ ni pé mo fẹ́ bá yín pé kò sókòkò lọ́wọ́ mi, pé kẹ́ fún mi lówó, kò tẹ̀ sí nǹkan tá a lè jẹ ní rárá, òun ni mo ṣe wá.
Ó mà ṣe o. Ṣe rí, mo mọ̀ pé ẹ kì í gbọ́rọ̀, àmọ́ ṣe rójú yín méjèèjì, ẹ máa wo ẹnu mi bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ mójú yín, ẹ máa wo ẹnu mi bí mo ṣe ń sọ̀rọ̀.
Ẹ́ akókòrò mú yín lókè, akókòrò mú yín lókè yín. Ẹ ṣe fún omi gbóná àti iyọ̀, kẹ́ fi yọ̀, kẹ́ fi yọ̀, ó máa lọ. Ó máa lọ.
Ṣé mi ò lè múwèé àti báírò kí n kọ́lẹ̀ fọmọbìnrin, ṣé kò kàwé rárá ni? Ah! Ẹ wò, ṣe rí ọ̀rọ̀ tí bá ń sọ báyìí, ọ̀rọ̀ tí bá ń sọ, ẹ máa wò mí báyìí, ẹ máa wo ẹnu mi bó ṣe ń lọ.
Ọ kí máa wò ju ẹ mo ń gbọ́, mo ń gbọ́.
Ó yẹ máa wò mí báyìí. Ṣe rí àwọn fámìlì yín, àwọn ẹbí yín, fámìlì yín, àwọn náà ní kí n máa múra báyìí. Wọ́n ní opó kò gbọ́dọ̀ jẹ oúnjẹ gidi, kò gbọ́dọ̀ wọ aṣọ gidi, kò gbọ́dọ̀ sùn sínú yàrá ọkọ ẹ̀.
Ó dá o, wọ́n lè fẹ́ sọ wípé kẹ́ lọ gbégún, ṣóbìnrin ń gbégún ni? Ta ló sọ bẹ́ẹ̀ gọ̀gọ̀gọ̀? Ṣé olórí ẹbí ló sọ bẹ́ẹ̀ ni àbí ta ni? Ẹ sọ fún mi kí lọ bá wọn. Ta ló ń bá wọn rò ó?
Àwọn fámìlì yín, wọ́n ní mi ò gbọ́dọ̀ wọ aṣọ.
Àwọn fámìlì wa.
Ẹ̀ kí n má wọṣọ, mi ì gbọ́dọ̀ jẹ oúnjẹ tó wù mí, oúnjẹ mi ì lè jẹ.
Kí ló bá yẹn wá? Kí ló sọ pé ó pa? Irú àṣà òṣì wo nìyẹn? Ṣé wọ́n sọ pé àwọn ìṣòro rẹ̀ àbí irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o, èmi ò gbọ́ orúkọ bẹ́ẹ̀ yẹn, mi tiẹ̀ gbọ́ rárá rárá rí inú ẹbí wa, mi gbọ́ rí. Nǹkan tí mo kàn mọ̀ nínú ẹbí wa ni pé ẹni tó bá ti bímọ ọkùnrin nínú ilé wa fúnjọ́ 7 kò ní jẹun, àtẹlẹwọ̀ máa jẹ, kò ní jẹ iyọ̀, kò ní jẹ epo. Ìyẹn nìkan ni mo mọ̀. Gbogbo èyí tó kù sẹ́yìn sọ yìí, èmi ò gbọ́ pẹ́ o, mi mọ̀ pẹ́ o. Àwọn tí màá délé, màá béèrè lọ́wọ́ olórí ẹbí bóyá yẹn ṣẹ́ bẹ̀rẹ̀.
Kódà ẹ jẹ́ àfi kò wọṣọ kò jẹun lẹ̀. Ṣé àwọn ọkùnrin nínú ilé yín, àwọn ọkùnrin nínú ẹbí, ṣé wọ́n máa ń bá opó lò pọ̀?
Ẹ kò tí ì yé mi dáadáa.
Àwọn ọkùnrin, àwọn baálé, gbogbo àwọn ọkùnrin nínú ẹbí yín.
Nínú fámílì wa, nínú ẹbí tiwa, àwọn ọkùnrin ibẹ̀.
Ṣé wọ́n máa ń bá opó lò pọ̀? Opó wọ́n á máa gorí ẹ̀.
Àṣà burúkú nìyẹn. Àwọn ìṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wa. Kódà ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fún yín ni? Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fún yín ni?
orò ìdílé ni, orò ìdílé wa ni, dandan ni a gbọ́dọ̀ ṣe ni.
Kó ṣe kọ́ tó dáa tó bá sọ bẹ́ẹ̀ fún yín. Wọ́n bá ṣe kọ́ tẹ́gbọ̀n wọn ṣe, kó ṣe kọ́ tó dáa. Àbí tábúrò wọn ṣe, ta ló sọ bẹ́ẹ̀ nu wọn? Kódà yín ò dáa, èmi ò gbẹ́yàn nínú fámílì o.
Orò ìdílé wa ni o, dandan tàìdán, a gbọ́dọ̀ ṣe ni o.
Ẹ wo, ẹ jẹ́ gbé ọ̀rọ̀ tí àwọn ọmọ tí ẹ gbé ọ̀rọ̀ fámílì, ẹ gbé tì ẹlẹ́bà ní ọbẹ̀ nǹkan.
Kó lè bàtù kó lè bàbà òye, kó lè bá jọra wọn.
Ebi ń pè mí.
Alọ́ba fresh mo mọ̀ ìbínú opó àtàbára lé tàbára oko, àtàbára lé tàbára oko, ẹni tí ó rà á san.
Ẹ kú jókòó sir, ẹ kú jókòó wọn. Madam ń bọ̀, màmá yín pè wọ́n wá sí.
Mama. Mama. So sorry for keeping you guys waiting. Yeah. Èmi ni mo ránṣẹ́ pè yín. And I've got a job for you guys. Mi ò kí ń ṣe obìnrin tó máa ń sọ̀rọ̀ púpọ̀. So I would like to go straight to my point. Mo fẹ́ kẹ́ bá mi pa gbogbo àwọn ẹbí ọkọ mi. No, sorry. Àwọn ọkùnrin tó wà nínú fámílì ọkọ mi.
Ah ah, mama, Ṣé gbogbo wọn ṣẹ̀yìn tó yẹn ni? Àbí màkà?
Ò ń sọ̀rọ̀, mi ò tí ì dá ẹ lóhùn. You know what I do for a living, right? Mi ò tí ì sọ̀rọ̀. Ti dẹjọ́ lẹ̀. Well, I'm less concerned. And you know I don't joke with my job. Like you rightly say, pọ́pọ̀ gan. Hope you're ready for my cash.
Tó bá ń gbọ́, gbogbo ẹ̀ ni mo ní. Gbogbo ẹ̀ ni mo ní. Owó ń bẹ, oògùn ń bẹ, agbára ń bẹ. Gbogbo ẹ̀ ni mo ní. So mention your price and I will double it.
Iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ. Owó ti dé, ọmọ aláṣẹ là. Ẹ tó bá ìwé ìfẹ́ nìyẹn. I will need to involve guys. I'm talking about the top top men in town.
Like I rightly said, wọ́n pọ̀ díẹ̀. So I will send you their pictures one after the other. Èyí tí kú bá ti kàn, ẹ rí picture.
Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ wọ́n pọ̀, owó ẹ̀ máa pọ̀.
Ó máa gara gan.
Ṣo lè mọ̀ pé iṣẹ́ tó gbé fún mi, owó ni màá fi sort everything from bullet to the officers. When I say officers, I mean the professionals tó máa lórí iṣẹ́. You get? So hope you're ready for that. Àmọ́ àdàgbàgbé pé I got a lot to do pẹ̀lú cash yẹn. I will need more bullets, but it's ọ̀pọ̀pọ̀ ẹ̀, and I will still need to settle my officers. You know what that means?
Mention your price and I will double it.
My price. Don't worry. How I do my things. Èmi kọ́ ni máa handle part yẹn. Ó lẹ́ni tó máa handle it. You will hear from him.
And you guys get your alerts.
Out.
Guys, èmi àti ẹ ti sọ̀rọ̀. Ó wá ní kẹ́ fún ọ ní 15 minutes. But before 5 minutes, aláti ₦25 million ti wọlé.
25 million. Scorpion. Àwa á máa ṣe báyẹn náà. 25 million bí báwo? Ah, wá ṣé tó wà lẹ̀ pọ̀ ju 25 million náà náà? Àgbègbè àdé mọ̀ nǹkan tó wà lẹ̀. Guess what I talk now? 25 million ọ̀gá ah ní kò fi kún.
Ẹnu bọ̀bọ̀ ṣe ń já ẹ̀tọ́.
Mọ̀ ìyá mi.
Sórí Scorpion olúlọ sọ̀rọ̀ ló tọ̀yọ̀ bọ̀ mi ní parọ́ fún ẹ. Ah, Scorpion ṣe máa múṣẹ́ wá náà. Tí àwọn agbára gbọ́ trust ló jáde. Sórí Scorpion òun ló mú Oǹdó, òun ló mú Àkúrẹ́, òun ló mọ ọgbọ̀n nǹkan tó wà nílẹ̀. Ọ̀gbẹ́ni máa ní sùúrù o. Àná máa gbára lọ́rọ̀ owó náà.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ́ Fẹlá ń mugbó kò mean pé kẹ́lómi máa wọnú gbó, you understand? Tó bá ti lè mugbó, wọnú gbó kó lọ mugbó. Jẹ́ ká kí bọ̀bọ̀ yìí. 25 million no be small money now.
See wetin dey pain me be say ẹ máa ń rò tán lẹ̀, ẹ ní fẹ́ sọ. You guys, ẹ mọ̀ nǹkan tó wà involved ní game tá a sọ̀rọ̀ yìí.
The only thing I hate in my life, òun ni kéèyàn máa appreciate. See, mo mọ wàhálà tí mo ṣe kówó yẹn tó jáde. Nǹkan tí mo fẹ́ bí ẹni wípé ṣé kí n return owó yẹn? No, I don't want you to talk. You no talk. You talk. Ṣé kí n return ẹ̀? Answer me.
Scorpion, no be say you no know wetin I dey talk.
No, just tell me to return it.
You can do better. I know you, Scorpion. You bad, you gallant. Just follow the guy and talk. Follow and talk. You go do more. Just enter am.
See, make I tell you something. Wait, wait, wait. Make I tell you something. Wait, let me Wait, let me tell you something.
Ah, Scorpion no be today now.
Scorpion tó múṣẹ́ 25 million wá. Ṣó mọ̀ pé tó bá dọ̀la, ó lè múṣẹ́ 50, 60, 70, 80, 90, 100 million naira wá. And this client wey give us this job, ó tún lè introduce wa sí ẹlòmíì. Baba, mo go collect this money, do this work.
Guys, are we game?
Your game.
Are we game?
Are we game? You have to talk. You know we can't do without you. We are ones. We are brothers. We share the same blood, the same flesh. Are we game?
You are gay.
Okay, I'll talk to her to have 5 minutes.
Now you are talking! Gary come here now. You know what I dey talk now. You know what I dey talk.
Ó padà normal.
Ah ah.
Ó padà normal.
Ọmọ aṣọwọ́dé di share now.
Normal now, a ti pẹ́.
I'm sorry. Madam, a jẹ́ pé ìgangan ni ẹ máa pọ̀ pé nìyẹn.
Oh no. I would never have thought of that. Martins is a loving man. He's a caring husband. His family took him. They killed my husband. They took my joy.
But báwo lẹ ṣe mọ̀ pé àwọn family wọn ló pa wọ́n?
Mi ò rò bẹ́ẹ̀. Mo mọ̀ bẹ́ẹ̀.
Uncle, gbogbo nǹkan tí ẹ sọ ló yé mi. Gbogbo demand kálukú apá Ọlọ́run ká. Gbogbo ẹ̀ ni Ọlọ́run á fún mi lágbára láti satisfy everybody. Àtẹ̀yìn o, àti òun àti èyí tó jókòó tì mí náà, gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe. Àmọ́ ṣé ẹ rí lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí, owó pọ̀ lọ́wọ́ mi. Owó pọ̀ lọ́wọ́ mi, owó ó rí bákan. But later, tọ́lọ́run bá tún ṣe, màá yá tún. 50, 50 no. 50, 50, 50, 50K is okay. 50, 50 no. So màá lè ṣé account ọ̀dọ̀ yín náà ni kí n transfer ẹ̀ sí?
Èmi náà sì lọ́lọ́run pèlú lórí ẹbí yín lónìí, ikú kò sì ní mí pa mí.
Àmín o.
Àkáǹtì mi ló sì sí. Ṣùgbọ́n bó o bá wá fẹ́ ṣe sàkáǹtì mi, wọ́n ní bí èèyàn bá ní kọ́ lọ́ọ́ rí, kéèyàn jẹ́ èèyàn náà rí òun náà. Jẹ́ kí àwọn tó kù, jẹ́ kí wọ́n mọ iye tó ṣe sàkáǹtì mi.
Òun náà ni mo sọ yẹn, mo ní 50,000 ló wà lọ́wọ́ mi báyìí báyìí báyìí. Later tọ́lọ́run bá dẹ̀ tún ṣe dáadáa, màá tún transfer owó mi.
Martins kúrò ń díẹ̀. Ah, inú 300,000 jẹ́ ìrànjú. Inú 300,000 ọwọ́ ló fún 150,000. Dákun, owó kíni ká fi ṣe? Sówó tá a fi owó òrìṣẹ́ ní àbówó tá a fẹ́ fi ṣe tá a láfẹ́ ṣe tá a wá bọ̀ fún. Ah, Martins, ẹ kì í kúkú ṣẹ̀bi ìwọ náà. Romiro rẹ ti ń jó, ẹ ti ń lù fún wà lẹ́bọ̀ọ́ náà. Èmi mọ̀ pé ìyàwó rẹ ni, mo mọ̀ pé òní tí rẹ̀ sì bá sì wá ń pàkúta, kì í ṣẹni oníbàárà àti ẹ̀ báyìí ló ti yá gbọ́. Nígbà táwa mọ̀lẹ́bí ti jókòó tá à ń sọ̀rọ̀, tíyàwó rẹ̀ náà ti wá ń dá sí ẹ wá ń fẹnu kọra yín létí. Martins.
Ah, rárá o.
Àbẹ́ ẹ̀rọ ló ń bí ọjọ́ tó ti ń fún wa 500,000, ó béèrè lọ́wọ́ ìyàwó rẹ̀ sówó wà lọ́wọ́ rẹ̀.
Sọ pé kí n má fún yín. 50,000 ló wà lọ́wọ́ mi báyìí. Òun náà mo ṣe, ohun tí mò ń bí ni pé ṣó lówó lọ́wọ́ kó lè yá mi kí n fi kún. Èyí tẹ́ fi ń sọ pé òun ló sọ pé iye kan ni kí n fún yẹn. Mò ń bí ni pé ṣé change wà lọ́wọ́ tiẹ̀ náà kí n fi kún tọwọ́ mi. Ó dẹ̀ ní pé kò sí ìsinsìnyí. N tó sọ nìyẹn.
Ẹ kò sí wàhálà. Ṣé gbogbo yín ti gbọ́? Ìwọ sọgbọ́n tẹ́gbọ́n rẹ sọ.
Ó yé mi náà lẹ́nu, ṣé ń gbọ́?
Ẹ́.
Ó nínú 300 tá a wá béèrè, ó ní 50,000, 50,000 ló nínú 300, sọ ọgbọ́n.
Bọ́dá mi, ẹ wo, ẹ wo, ẹ má lọ join ní Òròkì Social Club o. Ó ti pẹ́ o, àwọn Òròkì Social Club ti pẹ́ o. Oríṣiríṣi àwọn ẹgbẹ́ ló wà o, tẹ́lẹ̀ wọ o.
Àǹtí mi, n tó ń sọ kọ́ nìyẹn. Wọ́n ní 50 márùn-ún báyìí, òun náà fẹ́ kó fún gbogbo wa, owó gbogbo wa, gbogbo ẹbí.
Ah, àbí kò fẹ́ dà fún wọn ni? Àwọn ta ló ń búyà yín? Ẹ sọ fún wọn pé lábúrò tó mòjì. Ẹ wo, bọ́dá mi, tí bá mú wọn sọ́wọ́ báyìí, wọ́n máa gbẹ ni. Ni mo sọ bẹ́ẹ̀.
Gbọ́dọ̀ ń sọ, a ní 300 owó tá a fẹ́ bẹ́ẹ̀ tí gbogbo wa fẹ́ pín tá a láa fẹ́ lò.
Ó wá ní òun ò ní rí 300 fún wa, kò wá tó ní kóun ó pín méjì. Ìyàwó rẹ̀ wá sọ fún pé 50,000 ní kó fún wa, 50,000 ní kó fún wa.
Ó ṣojú wa ṣe bá wà bí. Márùn-ún, 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, márùn-ún, owó owó.
Bọ̀dá mi, ẹ wojú mi dáadáa. Ṣé yẹ yín? Mo dẹ̀ láìkì gidi gan. Ṣé tí yẹ yín ní ìsìnjẹ́ òkè jàlámì àlẹ́ ẹ bá lọ jọ́ ẹgbẹ́ alátẹ̀wọ́ o. Èmi ò láìkì ẹ̀, mi láìkì irú ẹgbẹ́ mi.
Ẹ wo bí Martins, tí Ọlọ́run bá wá mú wọ lólógo nu mọ̀lẹ́bí wa, tó sì jẹ́ pé àti ẹ̀wà mọ̀ bóyógo gbogbo wa náà lọ papọ̀ tọ́lọ́njẹ́ ọmọ fi ṣògo, tá a tún wá bínú, tó tún wá lè ṣètọ́jú àwa tó ń lògo rẹ̀ Martins, tó wá jẹ́ ní tí ọ̀tọ̀ lọ́mọ fi lọ̀ wá, tó wá jẹ́ ìyàwó rẹ̀ ní ọmọ ọkọ sí wa. Ìgbà tá a jọ bẹ̀rẹ̀ láti kékeré tí ìyá wa bí wa, ṣé òun mọ̀ gbà tí èmi ò mú ọ dání sọdá títí tá a bá ń lọ léèwé ni? Ọwọ́ afẹ́ ìyàwó tó bá ìyàwó lọ́wọ́ gba olówó á di pé ń pàṣẹ fún ẹ kọ́kọ́ wá jọ ń jẹnu síra yín létí kó o tó dé mi lò. Martins, èmi ò sọlọ sí o, wàláì tàlẹ́ èmi ò sọlọ sí, Ọlọ́run ò sì dá mi lólòsì. Ìyàwó rẹ ní ọmọ pàṣẹ fún tó fún tó bó ṣe tó ṣe ṣe mọ̀lẹ́bí ẹ. Ẹ kò sí wàhálà. Ẹ bá tiẹ̀ wá sọ gbogbo ẹ̀ náà látàárọ̀ tẹ́lẹ̀ tó jábí gbẹ̀yìn ìyá wa tí ò rọ́rọ̀ sọ, gbogbo bá a ṣe wí bá a ṣe wí kò rí nǹkan kan sọ, kò lè sì lọ rọ́rọ̀ sọ náà. Ńgbò ti jẹ́ pé ìyàwó rẹ̀ náà ti po nǹkan fóònù náà jẹ, ní tó gbé fún ọmú ló gbé fóònù náà mu, ṣé bóun kúkú ń gbé bí ń bẹ ó ń bẹ pẹ̀lú ẹ ní gbogbo ìgbà àbí? Ẹ wò ó, ẹ gbogbo ẹ̀yin tó kù kò sí wàhálà, ẹ jẹ́ àmọ́ lọlé.
Olórí ẹbí, wàhálà wà o. Wàhálà wà gidi gan-an tí ò ń ṣe kékeré.
Bó rọ́rọ̀ sọ, ẹ ó yá sọ̀rọ̀ kó jẹ́ àgbọ̀.
Òun á sọ̀rọ̀ níwájú mi. Tí wàhálà bá tiẹ̀ wà tí anybody fẹ́ fà, òun náà tó bẹ́ẹ̀ mi fa wàhálà. Lè tó yẹ pé oúnjẹ ọ̀sán, àárọ̀ àtalẹ́ ọ̀dọ̀ mi ló ti ń jẹ. Every kọ́bọ̀ tó bá ní ìdèmí ni mò ń fún, òun náà tún máa bá mi fa wàhálà. Ó yá, fa wàhálà kárí.
Ẹ Martins, bó bá tún ti kó láyà jẹ tí ò tún lè sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, ẹ má sun òkun.
Kí ló ṣẹlẹ̀ látàárọ̀? Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi,
Olóòtú ìyá wa ni.
Èwo ló wá fẹ́ kún sí?
Ìyá wa ṣe báyìí, ìyá wa ṣe báyìí.
Can you see they don't deserve to live?
But they don't deserve to die. Ìbẹ́ ilẹ̀ pè wá. Ẹ ṣe pè wá nígbà tí gbogbo eléyìí ṣẹlẹ̀. Eh? Why did you take law into your own hands? Why?
You would have released them.
Ẹ bá tẹ̀ ṣe pè wá náà.
Ẹjọ́ ẹṣin lóru ẹ wá ló ń tàpá.
Ìbínú ọgbọ́.
I'm sorry.
Ọmọ èèyàn wo lẹ́yìn máa gún nírin níkùn tí ò ní já pátá?
It's okay.
Orò ìdílé ni.
I'll come back.
Orò ìdílé wa ni, dandan ni a gbọ́dọ̀ ṣe ni. Orò ìdílé wa ni o, dandan tàìdán a gbọ́dọ̀ ṣe ni o. Kó lè bá tù, kó lè bàbà o, kó lè bá jọra wọn. Alọ́ba fresh mo mọ̀ ìbínú opó àtàbáralé tàbárà oko, àtàbáralé tàbárà oko, ẹni tí ó rà á san. Àpọ́nbẹ torótoró alápàǹdẹ̀dẹ̀ ó kọ́lé tiẹ̀ ságbede méjì ayé òun ọ̀run. Ẹ má fohùn ìbàjẹ́ ṣayọyọ, ẹ má fohùn ìbàjẹ́ ṣayọyọ o, nítorí ọjọ́ ọ̀la wa ni o. Kò sóhun tá ń jẹ tí kò kí ń tán àfọlá Ọlọ́run. Ayé yìí ó lọ bákan bákan. Ayé yìí ó lọ bákan bákan. Ó lọ bákan bákan o àhẹ́. Gbogbo rẹ̀ ló wá lu jára wọn o àhẹ́.
Ìbínú opó, ìbínú opó, ìbínú opó ya ẹ máa dá. Ká ṣiṣẹ́ kékeré, owó ńlá làdúrà táwa ń tọrọ o. Kélédùmarè kó dákun kó fèrè síṣẹ́ gbogbo wa. Ìyẹn 20 ọdún,